Ayé gbẹ̀ngbẹ̀ ṣe rí gbogbo tá a sọ dùn.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ wo orin kan, ó lè jó ní ọdẹ, ó lè jó ní Jésù, kó sáà jẹ́ orin tó ní í ṣe pẹ̀lú báyé báyìí. Ah, mo ti fẹ́ ọkọrin, mo ti fẹ́ ọkọrin fún yín. Kó jórin tó jẹ́ pé ó ní í ṣe, ẹ lè fọ́ọ̀mù ẹ̀ fúnra yín, kó jórin tí yín.
Alájẹ́ mọ̀jẹ̀ fún wọn, ẹ jẹ́ nǹkan ní ọpẹ́.
Orin ọpẹ́.
Òní ni first.
Àìmọ́ yìí jẹ́ mọ́ fi mú mi lóṣooṣù náà nìyẹn.
Ẹ já
Ẹ kọrin báyé bá ń yí ká máa bọ́ ẹ yí. Mo fẹ́ ṣe rí lónìí, ẹ mọ tí mo fẹ́ fún yín. Mo fẹ́ kí ẹ jẹ́ fún yín ọ̀rọ̀ kan àti sọ́nà yìí lórí ètò. Láyé bàbá kan bẹ̀ tán pè ní Bàbá Àlàkẹ́. Láyé Bàbá Àlàkẹ́, Bàbá Àlàkẹ́ làkókò. Bàbá Àlàkẹ́ wa máa ń pe àwọn olórin tí ń bẹ ládùúgbò. Á ní òun fẹ́ kí gbogbo wọn wá figagbága kán lè mọ̀gá nínú wọn. Á ní ṣùgbọ́n ẹ má kọrin olórin, ẹ má lùlù onílù o. Tí mo fẹ́ lálẹ́ yìí ni pé ẹ má kọrin olórin, ẹ tiẹ̀ fọ́ọ̀mù orin yín.
Ìwà mi mo rí fọ́ yín sórí.
Ẹ fọ náà ní ẹ̀yin tẹ́ pé ká tó sọ̀rọ̀ kan, ẹ̀yin kìíní kan ṣe kìíní kan o.
Ẹ gbogbo àwọn olórin mi ò ti
Àti copyright bá wá gbé yín kọ́, ẹ̀yin náà tiẹ̀ sí orin tí wọ́n jí kọ.
Ẹ̀yin wá sí olórin náà ni.
Tó ní í ṣe pẹ̀lú báyébáyé.
Alájọ ọlọ́mọdé ń tẹ́yìn mo rí kọ.
Ẹ tiẹ̀ kọ́, ẹ tiẹ̀ kọ́ kódà kó tiẹ̀ mọ́ dùn.
Olórin.
Ẹ̀dá ẹ bá jì kó nìkan ó kọ́ wò lápè.
Ẹ orin lélẹ̀ bàbá jòrò olórin àwọn wọn la remix ẹ ni, a remix ẹ, àwa rí package ẹ.
Ọyẹ ẹ̀kọ́ orin tó wù yín gbà náà.
Tó wù mí báyìí.
Kápẹ́ tí ó jì ń sinmi nu.
Orin ọpẹ́ ni, a tún dúpẹ́ lọ́lọ́run náà.
Sórí ọpẹ́ náà ni, orin ọpẹ́ náà lẹ fẹ́ kọ.
Bẹ́ẹ̀ ni, Alájì.
Ọ̀yà, orin ọpẹ́ tẹ bá fẹ́ fún mi, mo fẹ́ kó ní tún gbà nù o.
ẹ̀yìn.
Èwo tó ní ha?
Alájọ bá ní Ọlọ́run ni ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ẹ.
Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ó dájú pé ọ̀la mi á sọ̀rọ̀.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Gbogbo ẹ ṣeun náà ni pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Aláàjì.
Orin ọpẹ́ kan nù.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà mo ní ẹ fọ́ọ̀mù orin tí tẹ ní ẹ mọ̀ fọ́.
Bẹ́ẹ̀.
Orin ọpẹ́ tẹ wàá kọ fún mi, ó gbọ́dọ̀ jẹ́ orin mẹ́ta. A ti kọ ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun bàbá.
Tẹ̀tẹ̀ jẹ́ ń gbó.
Ààrẹ rí àyèyàn gbọ́dọ̀ rà tẹ èèyàn tó gbọ́dọ̀ mọ̀ yẹn kó tó máa ṣe èèyàn sẹ́mi tí mo mọ̀ pé ń bá ní ẹgbó bí ìgbà mo kàn fẹ́ gbégbé kínní ni. Ẹ tún fún mi lórí ọpẹ́ kan sí.
Èmi ò lè ṣe kémi máa yin Olúwa o.
Ìta àwọn rí yín sínú.
Èmi ò lè ṣe kémi máa yin Olúwa o.
Ẹ̀wọ̀n rẹ yín. Ẹ̀wọ̀n rẹ yín.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Ẹ̀yin àti Khalidi.
Èmi ò lè ṣe kémi máa yin Olúwa o.
Bàbá mi má hallelujah ló wà ń bẹ̀. Okùn mélòó?
Ó ti pé.
Ebi mẹ́ta ni mo pè é. Ìta mọ̀ rí ẹ wà múra kankan kan tó wá ti pa ní ẹ̀kọ́ ní olórin.
Ẹ orí olórin náà.
Ọyẹ Ẹ tó fún mi kàn sí tó jó orin ọpẹ́.
Ó ti pé, Aláàjì. Aláàjì.
Ọpẹ́ tí mo dá yẹn òun ẹ mọ́kọ yẹn tí mo kọ yẹn mọ́kọ. Ọpẹ́ tí mo dá yẹn ọ̀pá àpọ̀jù ẹ mọ́kọ yẹn, ẹ tó mú ní ọpẹ́ mi tó ní í ṣe pẹ̀lú ẹ lè kọrin àwọn táìmù tí àwọn kan bá Jésù jà yẹn.
Ẹ méjì àkọ yẹn.
Ti yé mi. Ọ̀yà, ẹ jẹ́ tó gbọ́ díẹ̀ sí.
Orin Àpèkẹ́ Ọlá sọ pé Ọlọ́run ìjìnlẹ̀, Ọlọ́run ìjìnlẹ̀ mo fẹ́ kọ báyìí.
Lè fẹ́ kọ, ok, boys on stage.
Àánú mo rí gbà.
Gbà adé orí ọ̀kẹ́.
Ìrírí tí mo rí tí ò lè tí ò pa mí làwọn kan rí tí wọn ò dìde mọ́ o. Àánú mo rí gbà.
Gbà o.
Ó ṣayé ní kàyéfì.
Fi.
Báwo ló ṣe kàn mí Tá a bá ń pín èrò mi kọ́.
Ìwà rí o bàbá. Èmi ṣe kí bàbá ní wà bẹ́ẹ̀.
Àwa ní òṣùbà rẹ̀ màrè o, sára rẹ̀ Bẹ́ẹ̀ni, mo ti pé mẹ́ta, Aláàjì.
Màrè o, bàbá. Ẹ ti kọ́ mẹ́ta.
Aláàjì ò ti pé mẹ́ta.
Ẹ jọ sẹ́ẹ̀lì fún mi kékeré kan sí.
Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá.
Orin mi lẹ́kọ̀ọ́.
Ọpẹ́ tí mo dá yẹn ò tó jàre.
Orin mi ilẹ̀kọ̀ ó sì dùn mí.
Èló ni mo ra ìpé ìpéjú ojú?
Ẹ orin tẹ́ ẹ kọ tẹ́ ẹ jígẹ̀ ẹ̀rọ sanwó ẹ̀.
Èló ni mo ra ìrìn ẹsẹ̀ mi? Èló ni mo ra bàtà tí mo
Ibẹ̀ lọ́sẹ̀ o, ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá. Tó ayé gbẹ̀ngbẹ̀, ayé gbẹ̀ngbẹ̀.
Èmi nìyẹn.
Tí kìyìn
Ẹlẹ́yẹ ti pè mí Aláàjì.
Àwọn arógo wa yìí ọlọ. Ẹ ṣe rí ìtòmúnú mi dùn ni pé nígbà mo rí bẹ́ẹ̀ ti jó patí lánàá, ọ̀tọ̀ tí ẹni tí mo pè é.
Aláàjì, ẹ mọ́ ń tú mi láṣìírí. Bí n bá jẹ ẹ tún sọ oúnjẹ tí mo jẹ.
Èyí sọ bẹ́ẹ̀ jó, èyí sọ ijó yín àná yẹn. Ṣé ẹ mọ tí èèbù bá ń jó fújì ayé gbẹ̀gbẹ̀, ṣé ẹ mọ bí ṣe mọ rí
Kí ẹ sá yà fún kókó kọ mi.
tí èèbù bá ń jó fújì?
Ìjọwọ́ gbé ẹsẹ̀ wọn.
Ẹ wọ kiri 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 nígbà tí n bá yẹn jẹ́ tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ o, adúpẹ́.
Adúpẹ́ pé ètò ti alẹ́ yìí, alẹ́ ló bá dé.
Bẹ́ẹ̀ni, látàrí oṣù tuntun.
Látàrí oṣù tuntun.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ sáà báyé bọ̀bọ̀ tì ayé gbẹ̀gbẹ̀.
Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn o.
Ẹ pariwo díẹ̀ díẹ̀, ẹ má jẹ́ ọ̀pọ̀ jù. Ẹ tún káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn Aláàjì, aró mi nítumọ̀.
Ó ní ìtumọ̀. Ọyẹ ẹjẹ ń gbọ́ túmọ̀.
Ọpẹ́ náà ni.
Orí ọpẹ́ yìí náà ni.
Orí ọpẹ́ àwàláyé náà ni Aláàjì.
Tó a jẹ́ pé tó bá rí bẹ́ẹ̀.
Wọ́n ní Ọlọ́run ìjákàrà kì í jẹ kankan, ọpẹ́ ló ń jẹ.
Ọpẹ́ nìkan náà ló ń jẹ.
Ọpẹ́ ni.
A jẹ́ pé tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí adéléṣẹ́ Desolag 24/7 Events and Rental Services.
Bẹ́ẹ̀ni.
Tó gbogbo ẹ̀yin alára wa, bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n rí sí event planning, gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun tó jẹ́ pé bóyá ẹ dájọ́ ìnáwó sọ́nà, tẹ́ fẹ́ ṣe party ní Nàìjíríà, ṣe rí iléeṣẹ́ Desolag 24/7 Event and Rental Services, wọ́n jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé gbogbo àwọn èèyàn ńláńlá tó jẹ́ pé wọ́n àwọn tó fẹ́ kí party wọn ó dùn, iléeṣẹ́ Desolag àwọn ni wọ́n máa ń patronize. Tó wọ́n mọ̀ pé iléeṣẹ́ Desolag Event Center, wọ́n mọ̀ pé tó bá jẹ́ ti hall, wọ́n á bá yín decorate hall yẹn tó máa fine. Ṣé ẹ̀rẹ́ gbogbo àwọn chairs and tables àti gbogbo tó máa fi decorate inú hall yẹn, gbogbo ẹ̀ tuntun, brand new, tán kó bọ̀ látòkè òkun ni. So gbogbo ẹ̀yin tó wáyé pé abroad lẹ ti ń gbọ́ àbẹ́yìn tẹ́ ń gbọ́ láti Nàìjíríà, tẹ́ ẹ̀ dẹ̀ ní party ṣe nínú Nàìjíríà, any state tó bá rí kó jẹ́, wọ́n ti láwọn bọ́ọ̀sì tán fi ń kó irinṣẹ́ wọn. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n, iṣẹ́ tó máa fún yín ó máa fine, owó wọn ò dẹ̀ wá pọ̀. Ẹ̀já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó yẹn, ká tẹ̀wájú lórí ètò yìí.
And Rental Services, gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin la wà o.
Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ bá ń wá gbọ̀ngàn ayẹyẹ tó dúró re, tó solid yàtọ̀, Desola 24/7 Event and Rental Services ní ẹ máa bọ̀. Gbọ̀ngàn ayẹyẹ tó gba ẹgbẹgbẹ̀rún èèyàn láìsí wọ́lùkọlù, bẹ́ẹ̀ láàyè gbọ́kọ̀sí lọ sún àlàlà pẹ̀lú maximum security. Bákan náà la tún ṣe rental services fún gbogbo ẹni tó fẹ́ rent àga, tábìlì, aṣọ decoration lóríṣiríṣi àtàwọn ohun amúgbọ̀ngàn ayẹyẹ rẹwà dùn wò. Desola 24/7 Event and Rental Services wà ní number 1 Coca-Cola Road, off Unity Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí 07066066770. Desola 24/7 Event and Rental Services.
Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin la wà o.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn láti lè ṣe Desolag. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ wá ní nǹkan tẹ́ fẹ́ béèrè nípa wọn, àbí bóyá ó ní nǹkan tẹ́ gbọ́ dáadáa nípa wọn, ẹ lè bi àwa náà léèrè, a máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ nípa nǹkan tẹ́ bá fẹ́ mọ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀gbẹ̀, kí àwọn ará lé ní sẹ́ẹ̀ ń bá àwọn ará lé jà ni.
À ń polówó lọ́wọ́ ní Aláàjì.
Ẹ má bínú, ẹ má bínú.
Láàyè. A bá polówó tán.
Ijó yín àná àfi bí ìgbà tí èbò ń jó fújì.
Àwa Aláàjì.
Ẹ kí àwọn ará lé kan lé.
Mo fi dúpẹ́ náà ní Aláàjì. A kí gbogbo ilé pé a kú oṣù tuntun, oṣù September.
Àwọn nìyẹn.
A ti bọ̀rẹ̀ oṣù bàbàbà lágbára ọlọ́ọ̀bá òkè, ohun burúkú kò ní bá
Mo ṣe bẹ́ẹ̀ ní antibiotic àtẹ láti bẹ̀rẹ̀.
àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run káàdì wà ní oṣù bàbà bàbá, àmọ̀ràn tí pé December kérésì ń bọ̀. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa tá a bẹ̀rẹ̀ September, oṣù bàbà báyìí, lágbára Ọlọ́run àwa náà láti rójú ráyè pẹ̀lú ẹ̀mí gígùn àtàgbàrà láti parí ọdún yìí láṣẹ Èdùmàrè. Akẹ́yìn bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin gbogbo ilé pátápátá, gbogbo olólùfẹ́ wa, kí yín o. Ẹ̀yin tẹ̀ ń wá lórí rédíò àtẹ̀yìn tẹ̀ ń padà wọ lórí YouTube, akí wa pé a kú ọjọ́ tòní, ọjọ́ ajé o, ọjọ́ ajé lọ́jọ́ tòní. Alájẹ́ ilẹ̀ ń wojú mi.
Inú fóònù Ó lè má bínú, èmi wò yín mọ́, Khalid ni wojú yín.
yẹn wá ń wojú mi. A sọ fún ya àbèjì kan náà wò A kí wa pé a kú ọjọ́ ajé ọjọ́ tòní torí pé ajé lọ́jọ́ tòní o.
Khalid ń wojú yín. Àwọn nìyẹn.
Ajé kó wá bá wa gbé, ajé kó wá bá wa jẹ, kó wá bá wa mú, torí pé ajé tó ń gbére lọ lókun kó má gbére lọ lókun mọ́ o. Ajé tó ń gbére lọ lọ́sà kó má gbére lọ lọ́sà mọ́. Ajé kó wá gbére pàdé gbogbo wa níbikíbi tá a bá wà. Ajé kó wá bá wa dọ̀rẹ́ pọ̀.
Ajé kó wa bá wa jẹ, kó wa bá wa mu, kó wa bá wa gbé, ajé kó wa bá wa wà títí lálẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá àti ẹ̀yin olólùfẹ́ wa àtàwọn wà nílé iṣẹ́ QH Radio náà, ajé kó wa bá wa dọ́rẹ̀ pọ̀ láṣàlẹ̀ ọjọ́ tòní o àti nígbà gbogbo. Akíwálẹ̀ kan sí pé a kú alẹ́ láti apá abí láti iléeṣẹ́ QH Radio. Ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo pátápátá. Ọlọ́ọ̀bá òkè kò ní pa náà fẹ́ àríwá lápá bí wa ń kí màmá wa, matron wa, fún ìrànlọ́wọ́ wọn ní gbogbo ìgbà láti ìgbà tẹ̀yìnwá títí di ọjọ́ òtòní.
Àmín. Ẹni gbogbo wa.
Gbogbo ìgbà ni adúpẹ́ gbogbo ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe o, ojú òní tí àti màmá wa náà, yèyé àtàyè ṣe akí gbogbo yín àti gbogbo ẹ̀yin màmá màmá wa pátápátá, ẹ̀yin grandmother wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin olólùfẹ́ wa, kì í pé ẹ ṣé o, ojú òní tí gbogbo.
Yèyé àtàyè ṣe.
Orúkọ tèmi náà ni Bímbọ́ Lágbàjúgbò mọ̀ sí ayégbọ́dọ̀.
Orin kan bẹ̀tẹ̀ máa ń kọ ẹ ṣé gan-an ni.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ kú ìtọ́jú wa, ẹ ṣeun, ẹ kú ìtọ́jú wa.
So ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká kí í káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Ó dàbí ọkùnrin kan tó fọmọṣẹ́ ìyàwó ẹ̀ lóyún. Ìyàwó wa bi léèrè pé ọmọ yìí mà ti lóyún.
ilé láti ṣètò ara lè lọ police station.
Ẹ wò kàn bó ṣe ní ọmọ yìí mà ti lóyún. Ọkọ ní problem tiẹ̀ nìyẹn.
Ẹ̀yìn
Ọmọ lẹ́yìn ni ẹ fóun lóyún, problem tèmi nìyẹn. Èmi tó àjọmọṣẹ́ tèmi ńkọ́, problem tiẹ̀ nìyẹn.
kọ́ ti ẹ̀mí
Àwọn aládùúgbò náà ti gbọ́ sọ̀rọ̀ yìí, problem tiwọn nìyẹn.
pọ́blẹ́mù tí wọ́n náà ní.
Kókó àdúrà tá a fẹ́ ṣe ni pé Ọlọ́run ò lè jẹ́ àrí problem.
Àmì Ọlọ́run.
Ṣe rí ìṣòro máa wá ń gbà mí o, ṣùgbọ́n tí ìṣòro bá wá, kọ́lọ̀ kó fún yẹn ní àwọn áńgẹ́lì àti àwọn sàábé tí dúró ti ni tójú èéfì ti ni.
Bẹ́ẹ̀ ni, bí àwọn àṣàbí báyìí,
Sàábé nìyí, olórí ẹ̀ sàábé ló ń sọ̀rọ̀.
alájẹ ẹ mọ̀ bu wa o, ẹ ti pè é, ẹ mọ̀ bu wa o.
Tẹ́ ẹ bá tọrẹ yìí náà máa sọ̀rọ̀ fún mi, ẹ bá jẹ nǹkan tẹ́ ẹ fún mi, èyí ń sọ. Ẹ bá sì gbé gbèsè kan gbòòrò tẹ́ ẹ sanwó ẹ̀, èyí ń sọ. Tó ìyá ẹgbẹ́ wa ayé gbẹ̀ngbẹ̀ ẹni mo láà kí ìyá ẹgbẹ́ wa.
Akíyàbèjì ìyá ẹgbẹ́ wa,
Lọ́lí màmá jẹ́ sọ̀rọ̀ kan fún mi lánàá.
wọ́n ní pé téèyàn bá mọ́ bá fún wèrè gan lóko yóò kọ́kọ́ sọ́dọ̀ ara rẹ̀.
Lọ́lí màmá sọ̀rọ̀ kan fún mi lánàá.
Ẹni kí màmá ẹgbẹ́ mú sí ni akí màmá bèjì, màmá ẹgbẹ́ wa.
Lọ́lí màmá sọ̀rọ̀ kan fún mi lánàá. Ṣe sọ fún yín.
Tẹ́bà sọ tẹ́bà ti sọ lámọ̀ pé àwọn náà sọ àbá wọn kọ́.
Lẹ́ẹ̀tùgbọ̀n wọ́n ní iwájú Ọlọ́run àti èèyàn. Láti àkọ́kọ́ bẹ̀ mí, wọ́n ní kí n má bínú. Àmọ́ lọ́lí màmá ẹ jù bẹ́ẹ̀ lọ, ṣebí ìyá wa náà ní kílẹ̀ tó ń bẹ̀ mí fún. Wọ́n lọ́tọ́ káwọn bẹ̀ mí. Wọ́n ní ṣe mo ráwọn ìbejì tí wọ́n wà lórí rédíò yẹn, wọ́n láwọn ọmọ yẹn rí.
Àwọn ètò wà lórí rédíò yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn ọmọ yẹn rí.
Aláàjì, ẹ má gbàgbé pé ìyá kan ní bí ni igba ìyá ló mọ̀ wọ́n mọ́ o.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ó yá ẹ bá bọ́lẹ̀ lọ.
Wọ́n wá ní nítorí fi bẹ̀ mí ni pé àwọn ti ṣẹlẹ́dàá mi. Mo ní lọ́lí màmá ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ lè ṣẹlẹ́dàá tọ̀dọ̀ mi. Àwọn náà ṣẹ̀ mí. Wọ́n ní tó fà ní pé àwọn kọ́ náà bí àwọn ìbejì yẹn.
Àdá
Wọ́n náà kàn rí pé ìgbà míì bẹ́ẹ̀ lọ́lí màmá jẹ́ fún wọn wá níbi gbọ́ èmi wá bí lọ́lí màmá, mo ní
ìyẹn ni pé wọ́n ń jẹ́wọ́ fún yín. Àwọn tí wàá ní sọ̀rọ̀. Yèyé atáyé ṣe ni ó sọ̀rọ̀, àwọn ò ní sọ̀rọ̀. Lọ́lí bàbá kò tó wá ní sọ̀rọ̀.
àní lọ́lí màmá náà sọ̀rọ̀ fún mi.
Àdá
Mo wá bí lọ́lí màmá, mo ní bò lọ́lí màmá yín gan fọ́ ni o, lẹ́dẹ̀ẹ́ ń tọ́jú àwọn ìbejì bí ìgbà tó pé bóyá ilẹ̀ bí wọn.
Aláàjì, tí mẹ́sẹ̀gì kankan bá ti wọlé ẹ máa kà jáde o.
Ètò bá ṣe é kà á kà, ètò bá ṣe é kà á kà ní. Ìgbà tó wá sọ̀rọ̀ tán, wọ́n wá níbi súnú ọmọ kan náà ti pàdé yín. Wọ́n lé ẹnìkan ń jó, ẹnìkan ń kéwì, ẹnìkan ń jó. Wọ́n níbẹ̀ náà ti rí yín. Wọ́n ní sùmọ̀sùmọ̀ pé tí ẹ̀ bá ti ojú tó ti mọ́ ni, kò ní sọ pé wọn mọ́ ni mọ́.
Orí wọn wá wú, wọ́n yẹ kó wa nù pé
Wọ́n ní bọ́n ṣe wá sanwó fún yín náà, wá ní ibo lè ń gbé, ẹ wá ní kò sí lé. Ìyá yín ń kọ́? Wọ́n lè sá ní pé ẹ sá kò lé ni.
màmá rẹ̀ kọ́ oroko rẹ̀ kọ́ ń lòdò.
Wọ́n lè sọ pé ẹ sá kò lé ni pé wọ́n níjọ́ ìdájí wá sọ yín dọ̀mọ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí lọ́lí bàbá lè jẹ́rìí sí. Máa kí ẹ mo níwẹ̀ẹ́.
Ibi tẹ́ parí ọ̀rọ̀ sí yẹn nínú mi dùn sí pé wọ́n padà sọ wá dọmọ.
Mo ló dùn mí díẹ̀ náà ṣùgbọ́n
Aláàjì ọ̀bọ̀n yẹn ẹ̀yin lẹ sọ ọ́,
mo tún ti kó bára mi. Lọ́lí bàbá.
ẹni wọ́n padà sọ wá dọmọ.
Are you sure? Are you sure? I say.
Aláàjì mú ibi kọ́ wọn sọ gbogbo àwọn aráàlú sọ wípé mẹ́sẹ̀gì tó bá wọlé kẹ́ ẹ̀ ká.
Ètí ẹni tí ẹ kọ yóò ṣe é kà. Wọ́n ní wọ́n ní àyù gbọ́dọ̀ wọ́n bí ẹ ṣe kọ́ ni pé irọ́ wọ́n ní etí ẹ kọ́ ni pé are you sure?
Are you sure? Aláàjì Aláàjì òní, Aláàjì òní ní ọjọ́ kìíní
Are you sure I said that? Are you sure I said that?
nínú oṣù Aláàjì September làwà yìí.
Ṣé ẹni bí ẹ ṣe kọ́ ẹ rí pé èdè yẹn fẹ́ ju the French. Wọ́n ní lọ́lí màmá ní are you sure I said that? Are you sure I said that?
I said that.
Ìtumọ̀ kìíní yẹn ò lè yé yín.
Ló yé mi.
Kò lè yé yín o.
Ìtumọ̀ ní pé ṣé lóòótọ́ mo sọ bẹ́ẹ̀?
Ẹ gbọ́ ni are you sure I said that? Ìtumọ̀ yẹn ni wípé Ìjọ wo làgbàlùmọ̀ jáde?
Àọ̀dà.
Nǹkan béèrè nù.
Nígbà yìí tó ṣe wá sí pè wọlé, wọ́n bá tún sọ Yorùbá.
Lọ́lí màmá fẹ́ já mi.
Wọ́n á já yín.
Wọ́n ní ọdún náà mo nífẹ̀ẹ́ sí ti ẹ béèrè. Wọ́n ní sí mo sì sú ọ̀pẹ ẹ̀ sọ bẹ́ẹ̀.
Ṣe é pé nínú ọ̀rọ̀ yín mo like Aláàjì bẹ́ẹ̀ bá lọ kọ́ ọ̀tọ̀ ẹ̀jẹ̀ láti mọ sọ tó tọ́ o. Ẹ̀yin lè bèrè ọ̀rọ̀ ẹ ti parí ẹ̀ sọ pé wọ́n ti padà fọwọ́ kó yín mọ́ra, wọ́n wá sọ yín dọ́mọ.
Wọ́n á ní lọ́lí màmá, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ tún sọ ìjọba kù fún mi. Náà wọ́n á ṣàlàyé pé ọdún náà à ti sọ yín dọ́mọ.
Aláàjì, nígbà tó ti parí ẹ ti ń rẹ̀rìn o, wọ́n ti send message ẹ ti ń rẹ̀rìn.
Tọrọ dùn mí gan-an. Ẹ pè lọ́lí màmá tó ti já mi lórí ètò. Wọ́n ní tí mo sún ọ̀pọ̀ sọ bẹ́ẹ̀, ìwà lè sọ pé ìwà lè takò wọ́n pé kí ẹ sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa.
Ayé lẹ́sẹ̀ mi jẹ́ mọ́ sọ tí mò ń sọ. Ngbè ẹ̀yin náà jẹ́ máa fi tí ò ṣe yọ̀yàn, tẹ́ máa fi tí ò ṣe yọ̀yàn.
Àfi yọ̀yàn Aláàjì.
Tẹ́ máa fi ṣé ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́ọ̀ni afẹ́ yèmí sẹ́tìn, ṣé ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́ọ̀ni yèmí sẹ́tìn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ la gáwó Aláàjì.
Àga kan pé jù kan lọ. Tó a kí ìyá ẹgbẹ́ wa.
Àkí wọn, àkí wọn.
Ayé gbẹ̀ngbẹ̀ ṣe rí, mo ti máa ń gbọ́ tán máa ń sọ pé eyín lè má pọ̀ bẹ́ẹ̀ kò ti ṣe é jẹ̀sù.
Wàǹtí wàǹtí kọ́ lè yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti gbé mọ́sà tó dọ́rọ̀ fún ayébọ̀wọ̀ tó lọ tọ̀rọ̀.
Ọ̀dọ̀ fún tiyín nìkan kọ́, àtọ̀dọ̀ fún gbó wá ní.
Mo ṣe pòwe mo sọ.
Kí ni mo rò débẹ̀ yẹn ni pé tán bá ní ọ̀gá kan ọmọọṣẹ́ 1,000.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀ wà láì tàláì lọ́lẹ̀ màmá ń try.
Tàbí tó máa ń transformer tó ń tanná sáwọn kan lára.
Yes, àpẹẹrẹ yẹn nìyẹn. Mo sọ fún yín lọ́jọ́ kan, mo láwọn ẹ̀dá tó wá sílé ayé mẹ́ta ni wọ́n. Àwọn ẹ̀dá alákọ̀ọ́kọ́, àwọn ni ẹ̀dá tó jẹ́ wípé wọn níṣẹ́ méjì tí wọ́n ṣe ju kán bá tọmọ ọlọ́mọ jẹ́ lọ. Àwọn ẹ̀dá yẹn, iṣẹ́ tí wọ́n ní pé kán rí star tàbí èèyàn tó ń lọ sókè, kán dẹ̀ máa wí pé báwo la ṣe máa fà jábọ́. Wọ́n ní tírú àwọn ẹ̀dá yẹn bá kú, orúkọ wọn máa parẹ́ mọ́ wọn lára ni, orúkọ búburú á wá tẹ̀lé wọn. But àwọn ẹ̀dá ẹlẹ́ẹ̀kejì, àwọn dàbí òṣùpá tó ń ṣe oore fún tẹrú tọmọ. Ẹ̀rí pé tóṣùpá bá wà lókè, Tó bá ti tàn lẹ́ẹ̀kan báyìí, ó ti cover gbogbo àgbáyé.
yóò mọ̀ tán.
Lọ́lí màmá, a lè fi wọ́n wé òṣùpá tó ń tan ìmọ́lẹ̀ fún gbogbo èèyàn. A lè fi wọ́n wé ṣe pé transformer tó kéré sóṣùpá.
Ó kéré.
Bẹ́ẹ̀ transformer nú àdúgbò kan, ẹ̀rí pé transformer ń kálukú faná lára ẹ̀. Lọ́lí màmá lo kinní kan, mi mọ̀ bóyá wọ́n àti mú kúrò. Bọ́n ṣe post kinní yẹn, wọ́n ní positions are temporary. Ayé gbẹ̀ngbẹ̀, positions are temporary. Nǹkan tí lọ́lí màmá post yẹn, wọ́n ní ranks and titles fade, but the way you treat people will always be remembered. Tábánikà wò ẹ wo fèrè àwọn náà tí wọ́n lọ parẹ́ sínú òkú pupa, alágbára ni. Àsìtá ní bó ṣe yá wèrè tó.
Ìyẹn nínú Bíbélì tó ń jẹ́ Fáráò.
Tọ́jú Fáráò. Àsìtánì bó ṣe le tó tọ́lọ́ lè kúrò ní ọgbàdẹ́ra àrímọ́. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tó jẹ́ pé wọ́n lówó, wọ́n lágbára. Ajímọ̀bí of his blessed memory, ìgbà tí wọ́n ṣe wáàsí fún kanú àwọn gọ́fúnà nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní gbogbo tẹ́ bá fẹ́ ṣe, ẹ jẹ́ kó rí yín pé o, ẹ rántí pé akálàdà Ajímọ̀bí dà. Ṣé owó la máa ní wọn rí láti fi treat ara wọn nígbà tí wọ́n sick? Buhari dà? Abacha tó lágbára tó dì pẹ̀lú MKO Abiola, òun dà? Abiola tó dì pẹ̀lú òun dà? Mo rò pé torí pé lọ́lí màmá nfẹ̀ bẹ́ẹ̀ kí n fẹ́ sọ̀rọ̀ kan fún yín.
Bó lẹ́sẹ̀ sọ ẹ̀ ní sọ̀rọ̀ ìyá, ọ̀rọ̀ ìyá fáwọn ọmọ rẹ̀.
Ẹ jẹ́ ń bẹ́ fún yín, ẹ jẹ́ ń bẹ́ kíní kékeré kan fún yín. Ẹ jẹ́ ń kíní yẹn ti máa ń gbé mi lọ́kàn tipẹ́.
Ẹ sọ.
Ẹ jẹ́ ń sọ lónìí.
Kò síbi tẹ́ tí àwọn àbíjì sí o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé lásìkò àwọn bàbá Awólọ́wọ̀, ṣé ìpá máa ń sọ pé èèyàn kan, àwọn kan ní bàbá Awólọ́wọ̀ bí tọ́jú ọmọ bàbá Awólọ́wọ̀. Lásìkò tí wọ́n ń ṣèjọba, wọ́n ní Western Region, Eastern Region àti Northern Region. Bàbá Awólọ́wọ̀ wà nílẹ̀ Yorùbá. Àwọn Haúsá náà ní Northern, àwọn Aminu Kano kankan. Ọmọ Ìkan nínú àwọn olóṣèlú Nàìjíríà tí wọ́n jọ̀rẹ́ àwọn bàbá Awólọ́wọ̀, ìfẹ́ dákọ̀ onítọ̀.
Ẹ má dàkọ̀ wọn.
Ọmọ ẹni mo fẹ́ mo bẹ́ ọ̀rọ̀ yẹn.
Torí mọ́ mi wà ní má dàkọ̀, àwa kò fọwọ́ sí.
Lọ́lí Màmá jẹ́ ìkan lára àwọn ọmọ èèyàn tó gba òmìnira fún Nàìjíríà.
Ẹ má dàkọ̀ wa àgbéra.
Ẹ bẹ́ẹ̀ jẹ́ ẹ ń dákọ̀ ẹ̀ ní dákọ̀. Ibi tí mò ń lọ ni pé Ipò tó yẹ kí Lọ́lí Màmá wà, ó yẹ kán wà ní ipò ìkan lára ẹni tí yóò máa ṣègbéraga.
àwa bí jó bínú.
Ibi tí mò ń lọ nìyẹn.
Ọlọ́run sì fi sí wọn lára.
Ìgbéraga yẹn ló wá jẹ́ nǹkan tó jẹ́ pé kò sí nínú dictionary tiwọn rárá. Ìkan lára àwọn ọmọ top politicians tó jẹ́ ọ̀rẹ́ àwọn bàbá Awólọ́wọ̀ tọ́jọ́ ṣèjọba ń gbà yẹn.
Alhamdulilayi.
Ẹni pé mi sọ̀rọ̀ yẹn rí. Ìkan lára àwọn ọmọ olóṣèlú tó gba òmìnira fún Nàìjíríà, bàbá tó bí Lọ́lí Màmá, àwọn olóṣèlú ọ̀rẹ́ àwọn Awólọ́wọ̀ ni wọ́n. Tí bá ní sọ orúkọ wọn sìn, àwọn yóò sàgbà sórí Google, wọn ti mọ̀ tẹ̀ sórí Google bọ̀ tí mi ti fẹ́ sọ. Tọ́rọ̀ bá sì máa kàn lọ́jọ́ iwájú, àmọ́.
Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ bọ̀, ó gbọ́ bí mo ṣe ń wí.
Bí ṣe ń gbé mi nínú lálẹ́ nìyẹn. Tó bá wá jẹ́ pé ọ̀rọ̀ máa kàn, ibi tí mò ń lọ ni pé ẹlòmíì, bàbá rẹ̀ ò ṣe ju kánsílọ̀ àdúgbò lọ, yóò mọ tẹ̀lé girigiri ni. Ẹlòmíì, bàbá rẹ̀ ò ṣe ju chairman local government lọ.
Wọn jẹ́ alálùgbádùn.
Wọn ní jẹ́ kára lùgbàdùn. Wọ́n yẹ kí Lọ́lí Màmá wà nínú ẹ tí yóò mọ gbéraga tàbí tí yóò mọ ga apá sókè, ṣùgbọ́n ipò tí wọ́n wà, wọ́n fi ń ṣoore. Wọ́n believe pé whatever tó bá ní kò jẹ́ nǹkan kan jàre. Wọ́n believe nínú nǹkan tán ní pé kí ẹ̀kan lówó kó máa fi ṣe làwùlàwù.
I'm proud of my mother.
Wọ́n fi nǹkan rí wọ̀nyí náà.
Ẹyin tẹ́ ń sọ nílé mi náà.
Mọ̀dà kìnìún ẹ̀ ní adopted mother àbí adopted kí la lè pè, àbúrò náà ṣe ń pè é, sọ bó ṣe jẹ́, ẹ sọ bí ẹ ṣe wà nínú.
We are proud of our mother náà.
Wọ́n dà wo bó lẹ́sẹ̀ mọ̀ wọ́n.
Ẹ ṣé bẹ́ẹ̀ ti sọ̀tàn nígbà àdíẹ̀ lọ́dẹ wọ́n fọ àmọ́ra bí ọmọ.
Ibi tí mò ń lọ ni pé
Ẹ lọ́sẹ̀ kó fọ àmọ́ra bí ọmọ ọlọ́mọ ẹni bí ọmọ.
Wọ́n ti dà ipò mọ́mọ́ tán, wọ́n dà ipò mọ́mọ́ tán.
We are náà lájọ sọ we are proud of our mother.
Ẹ wá wò ó, ibi tí mò ń lọ bẹ̀yẹn ni pé a dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá nítorí pé gbogbo ipò tí wọ́n wà, wọ́n fi ṣègbéraga. Wọ́n dẹ̀ dúró sí wa lẹ́yìn, wọ́n làwọn á máa tì wá lẹ́yìn, wọ́n dẹ̀ láwọn máa dúró tì wá, wọ́n dẹ̀ láwọn ò ní jẹ́ kójú ó tì wá, wọ́n dẹ̀ kì í disappoint wa. Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ ká rí wọn pẹ́. A kí matron wa wípé ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Ọ̀sán ló máa bọ́ sí lọ́dọ̀ tí yín, but lẹ́nìí alẹ́ ló bọ́ sí ń bí. A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Bá a ṣe wá kí yín káàbọ̀ sórí ètò yẹn, a wá dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun ní gbogbo ìgbà, ojú òní tì yín.
Amóre.
Amóre. Bákan náà, Yèyé Atáyé ṣe.
Ìyá Atáyé ṣe o.
Tá bá ní ká sọ ìtàn QH Radio, Yèyé Atáyé ṣe ti wà pẹ̀lú wa ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ti wúlò fún rédíò yìí ti pẹ́.
Wọ́n bẹ̀rẹ̀ láti kindergarten. Àwọn kindergarten silent listener. Wọ́n wà bẹ́ẹ̀ o.
Yèyé Atáyé ṣe.
Wọ́n wá graduate, wọ́n graduate.
A kí Yèyé Atáyé ṣe wípé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Yèyé Atáyé ṣe. Àkọ́kọ́, fans wa ni wọ́n. Wọ́n wá jẹ́ fans lásán, wọ́n jẹ́ fans tó jẹ́ pé wọ́n ń wúlò fún rédíò wa. Wọ́n jẹ́ kan nínú àwọn fans tó jẹ́ pé wọ́n kì í fẹ́ gbọ́ pé rédíò yìí fẹ́ parẹ́. Yèyé Atáyé ṣe, bó tiẹ̀ jẹ́ pé Yèyé Atáyé ṣe láti ìgbà tó ti wà ní ìyá àfimọ́ ní Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
Ṣe pé òye ti kóyè ni. Ìgbà tó wá di Yèyé Atáyé ṣe, wọ́n túbọ̀ wá wò pé àwọn á tún ṣe dáadáa ju ti tẹ́lẹ̀ lọ. Nítorí náà, a kí ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú. We are proud of our mother náà ni.
Mọ́dà yín tó làwọn náà. Ṣé ẹ̀ mọ́ ní ìyá méjì? Ṣé ẹ̀ mọ́ ní ok èyí ní ìyá méjì, èyí sì ní bàbá méjì náà. A kí ìyáàfin Monique Akínpẹ̀lú.
A kí wọn káàbọ̀.
Yèyé Atáyé ṣe of QH Radio, a dúpẹ́ lọ́wọ́ yín o.
A dúpẹ́ o.
Bákan náà la kí wòlíì Abímbọ́lá Oguns.
A kí wọn.
Wòlíì Abímbọ́lá Oguns.
Yèyé.
Yèyé Abọ́bàṣèlú.
Bẹ́ẹ̀ni.
Wòlíì Abímbọ́lá Oguns, àwọn náà jẹ́ ẹni tó yẹ kí wọ́n ti wò wá tipẹ́. Wọ́n dẹ̀ máa ń pledge pé ìtẹ̀síwájú rédíò yìí ó jẹ àwọn lógún. Wòlíì Abímbọ́lá Oguns, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò mà. Káwákí senior prophetess Mama J. Àwọn náà ti wọlé sórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí.
A kí wọn.
Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò.
Mama J.
Ṣé wàá rí ẹlẹ́gbọ́n àgbà ayé kò tọ́?
Big brother.
Big brother. Tá a bá ń sọ̀rọ̀ nínú àwọn fans tó jẹ́ pé a lè gbàgbé rárá.
Ẹlẹ́gbọ̀n àgbà, àwọn monitor rédíò bumper to bumper. Wọ́n monitor rédíò débi pé àwọn monitor rédíò débi wípé bumper to bumper ni wọ́n monitor rédíò tí wọ́n dẹ̀ follow wa ní gbogbo ìgbà tá a bá ti wà lórí ètò. Nítorí náà, ẹlẹ́gbọ̀n àgbà, a lè kọyán yín kéré. Anytime, any day, à ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ ṣe pàtàkì sí iléeṣẹ́ rédíò yìí. Akí Mr. Ayékòótọ́, Aka àgbàlagbà àdúgbò, olójú bá ń dẹ́rù bọ́mọ mi.
Akí wọn. Bọ́sẹ̀ wà, bọ́sẹ̀ ṣe pàtàkì lẹ́nu ọ̀nà gate tọ́jú bá wọn tó wọlé tó ń jáde, bẹ́ẹ̀ ṣe pàtàkì sí wa ń bí.
Ah, ẹ̀yà Ayékòótọ́, àlè fi ń ṣeré o. Fans wa tó jẹ́ pé tó. Àwa kí sànù wa, amòfin wa, Mrs. Abraham Ìlọ, senior advocate of QH Radio. Gbogbo yẹn náà ti mọ̀ pé ìyá yìí, àwọn ọ̀tàn yẹn bẹ́ẹ̀ bí bàtà díẹ̀ bá ń fẹsẹ̀ talẹ̀ tí ń fẹsẹ̀ talẹ̀ báyìí ni wọ́n á ti lísì gbogbo ẹ̀ sínú ìwé. Tí wọ́n bá mark ìdánwò, ọmọ tí wọ́n pass course wọn.
Tọ́ba list 8, tọ́jú sọ́dẹ̀ 6, 10 ẹ̀ ṣeun mà.
Wọ́n á Wọ́n á ní you are welcome.
gbọ́dọ̀ dé 8. You are welcome náà.
Wọ́n tún Continue, wọ́n tún continue.
Wọ́n á continue pé ayébọ̀bọ̀ IMF fashion continue.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia, a kì í pẹ́ káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Alájà Fatima Raji, ẹ káàbọ̀. Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland lẹ́kọ̀ọ́, a kì í pẹ́ káàbọ̀ sórí ètò. Àwa kí Mrs Ọmọwá láti United Kingdom, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Mrs Ọmọwá. Alájà Daudu, ìyá àdínní wa láti Amẹ́ríkà, a kì í pẹ́ káàbọ̀ sórí ètò. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland, a kì í pẹ́ káàbọ̀ sórí ètò. Ambassador Mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn, ẹ káàbọ̀ sórí ètò bákan náà. Bákan náà la kí Mrs Ọlábímpé, a dẹ̀ kí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Margaret Agboola, grandma wa dáadáa láti United Kingdom, ibẹ̀ làwọn náà wà. A kí Mrs Margaret Agboola ìpè wọn káàbọ̀ sórí ètò. Mr Emmanuel Giwa láti UK, àwọn náà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. A dẹ̀ kí Mrs Id Noble, a kí wọn káàbọ̀, yèyé oge. A kí Mr Moses, Mr Moses D1 láti France, A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà.
A kí wọn.
Tó a jẹ́ pé bí àwọn ẹ̀ bá ṣe ń wọlé, a máa kí wọn. Sábàjà àwọn náà ti wọlé o. Sábàjà ti wọlé sórí ètò bá ṣe ń sọ̀rọ̀.
Ìyàwó olú chairman tún ẹgbẹ́.
Grandma Busari.
A kí wọn.
Grandma Busari láti Canada, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Alájà Animọ̀ṣàwọn, a kí àwọn náà.
A kí wọn káàbọ̀.
Àwọn náà ti wọlé. Ẹ má jẹ́ àfọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Àwọn èèyàn round ọ̀rọ̀ yìí up, wọ́n fi ọ̀rọ̀ méjì kan ránṣẹ́. Wọ́n ní ká dẹ̀ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá wà lórí ètò, ọ̀rọ̀ alẹ́ yìí, àfi kí lọ́ọ́ lè máa mọ̀ dá sí i, torí káwọn èèyàn tó complain pé ìyá ẹgbẹ́ wa àti gbóyin ti pẹ́ o, àfi kí lọ́ọ́ lè màmá yà yọjú síta fúnra wọn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ ta lé yìí, lọ́ọ́lì màmá gbọ́dọ̀ bá wa dá sí i. Àǹtí Fadékẹ́mi láti UK, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn èèyàn fi ọ̀rọ̀ méjì kan ránṣẹ́, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ìkan ó lọ sọ́dọ̀ bàbá Mohbad, ìkejì lọ sọ́dọ̀ ìyá Mohbad.
Ẹ̀sìn náà sí mi ẹ bẹ́ẹ̀ kọ́kọ́ bàbá Mohbad, ẹ bá yá nọ́ọ̀sì wá sẹ́mi wá ní kejì wà lọ báyìí ní wọ́n sọ.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Wọ́n ní gbogbo ariwo tá à ń pa yìí, wọ́n ní tó bá di lọ́la, tí wọ́n bá tiẹ̀ wá sọ pé bàbá Mohbad kọ́ ló bí Mohbad, tàbí ká tiẹ̀ sọ pé wọ́n àti ẹ̀ náà kọ́ ló bí, ká tiẹ̀ wá pé ìwádìí padà fi hàn wípé ọ̀tọ̀ lẹ́ntì ìyá Mohbad bí Mohbad fún, kò ṣe bàbá Mohbad, wọ́n ní ǹjẹ́ wọ́n máa lẹ́tọ̀ọ́ sí ìkankan nínú nǹkan tó jẹ́ ti Mohbad? Ẹni pé odidi ìkan nìyẹn. Wọ́n ní eventually kò tí a jẹ́ kó dáa o. Ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ ẹgbẹ́ tọ́rọ̀ bá ń lọ, tọ́rọ̀ bá ń lọ, máa débì kan tí ó fẹ́ kanlẹ̀ tí ó kókè. Wọ́n ní ká wá rí i pé ọ̀rọ̀ yìí ti kanlẹ̀ ó kọ̀ọ̀run. Wọ́n wá rí i kí bàbá Mohbad gan tiẹ̀ kọ́ ló wulẹ̀ bí Mohbad. Kódà wọ́n àfi lè parọ́ kápẹ́ wọ́n fi parọ́ ni o. Wọ́n ní tí ìyá Mohbad bá fi ìdí ẹ̀ múlẹ̀ tó dẹ̀ ṣúọ̀ pé bàbá Mohbad kọ́ ló bí Mohbad fún, wọ́n ní ǹjẹ́ yóò lẹ́tọ̀ọ́ àbí láǹfààní sí tí Mohbad ní sí bàbá tó bí gangan tó bá dìde tó wá yọjú? Wọ́n ní ṣé bàbá Mohbad yóò tiẹ̀ lẹ́tọ̀ọ́ àbí láǹfààní láti nípìn nínú nǹkan tí Mohbad fi lẹ̀? Ìyẹn jẹ́ yọkan. Tí ìyá Mohbad ni pé
Mrs. Lọ ló máa dáhùn béèrè yẹn jù.
Ti ìyá Mohbad ni pé wọ́n ní ìyá Mohbad bí ifo ni wọ́n ṣe lẹ̀ mọ́ Wùmí lẹ́yìn, wọ́n wà lẹ́yìn Wùmí bíi ké. Wọ́n ní báwo ni ìyá Mohbad ṣe ń feel lásìkò tí wọ́n ní ọmọ Jamaica kan tó bímọ fún Mohbad ti jáde? Wọ́n ní ṣé ìyá Mohbad máa fìdùnnú gbà ní àbọ̀ máa sọ pé rárá o, Wùmí nìkan ni mo dá mọ̀? Wọ́n ní ìhàwó níyà Mohbad máa kọ sí ọmọ Jamaica tó ń pariwo pé òun fẹ́ ṣe DNA? Wọ́n ní ṣé wọ́n á sọ pé àwọn fẹ́ gbà mọ́ra ni, àbí ìyá Mohbad máa sọ pé rárá o, àfẹ́ rí ẹ? Wọ́n ní ìhàwó ni ìyá Mohbad máa kọ sí ọmọbìnrin náà? Mo ní ètò ta lẹ́yìn ọ̀pẹ̀ kàkàkiri ni ìkan mú bàbá Mohbad, ìkejì lọ sọ́dọ̀ ìyá Mohbad. Ẹ já sí aṣọ lójú àyè gbẹ̀gbẹ̀.
Ẹ ṣeun Alhaji. Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo ilé. Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Alhaji.
Ẹ fẹ́ fún lówó.
Ọ̀rọ̀ yín, mo yín gbowó oṣù tuntun lọ́wọ́ yín. Bí má sì béèrè oṣù tuntun, ẹ mọ̀ ní pé ẹ lọ bá yà yín, ẹ má sọ ẹ fún wa.
Ẹ lọ bá yà yín o.
Ọwọ́ yín ní ti gbà.
Ẹ lọ bá yà yín ibi tọ́rọ̀ ń lọ yìí o.
Alhaji, nǹkan kan ṣẹlẹ̀ lánàá.
Okay.
Mo dúró ní ojú títì ní àá méjì. Ìyá kan wá sọ́dọ̀ wa, ọ̀dọ̀ mi ìyá yẹn wá wá tààrà.
Okay, ẹ dúró sójú títì.
Ìyá yẹn lébi ń pa òun.
Okay.
Mo ní à, ebi ń pa yín, ẹ lọ jẹun. Wọ́n tó ń pé ebi ń pa òun náà làwọn ṣe wá bá mi.
Ah, kí màmá ìwà
Wọ́n á ní kí wàá lè fẹ́ jẹ. Ìyá wa náwó sí àwọn ní wá ṣe lọ́ọ̀kan. Mo ní ó dáa.
Tí màmá ìnáwó sí torí ọlọ.
Ṣé ẹ wà lọ ra wá ṣe ni? Wọ́n ní tí má rà fáwọn. Wọ́n tó fẹ́ tó àlejò mi pé ẹ tẹ́lẹ̀ bá pọ̀ tó tún náwó sí kan tó wọn ó jẹ. Ẹni á sọ fún mi pé wọ́n àti ẹ̀ béèrè pé bẹ́ẹ̀ wọ́n ti ẹ̀ mú kókó wá tí náà wọ́n sí. Wọ́n á ní mọ̀mọ́ ṣé tí wọ́n fún yín lówó tẹ́ lọ rà? Wọ́n làwọn lọ rà, Aláàjì. Wọ́n á lọ 50 cedi, wọ́n á fún ya yẹn. Ìyá yẹn wá lọ, ìgbà tó bó tẹ̀ ṣe yíṣẹ́ padà, ọkàn tí wọ́n sì bẹ́ẹ̀ máa ń sọ̀rọ̀. Ìyá yẹn rà tán.
Ok.
Ìyá yẹn wá ń bọ̀ lọ́dọ̀ mi padà.
Ó ti rà tán.
Ìyá yẹn gbóúnjẹ dání, ìyá yẹn wá nọ́ọ̀sì. Mo ní kí ni ìyá yẹn wá ní kí n gba change gbà oúnjẹ tó fẹ́ rà. Mo ní pé ká tó fi yẹn náà ṣe talẹ̀. Nígbà tó wọ́n á lọ, wọ́n á sọ fún ẹnìyẹn pé èyí tí mo rò bí mo ṣe bá yẹn sọ̀rọ̀ kò mọ́, ó ní kí ni.
Ok.
Mo lémi náà ti rògbà tí ebi ti pa mí rí. Mo ní mo ti rògbà tí ebi ti pa mí rí.
Tẹ́bi ò bá pa yín rí, ẹ lè má mọ̀ túmọ̀ tó ń sọ.
Bẹ́ẹ̀ni, mo ní ẹ tí mo bá parí òní wá báyàn pé ọkọ ní pé ẹ wá ẹ fún mi lówó.
Kó fi yọ̀ sí yàn lọ, ọ̀tọ̀ ni pé kébi.
Ọ̀tọ̀ ní kéèyàn sọ pé ebi ń pa àwọn kó tó àwọn ọ̀nà ẹ̀pà ní tó fẹ́ jẹ ni.
Ah.
Wọ́n á ní mo rò bébí ṣe pa mí rí.
Bó ṣe ń bí yẹn, ẹ wá rántí pé ah, èmi náà ti wà nípò yìí rí o.
Bébí ṣe pa mí rí. Gbà pé wọ́n á mọ́ tí ọ̀tẹ̀ mọ́ sọ pé téèyàn bá nídìí nǹkan tẹ́bí ń pa ń gbà yẹn, téèyàn ò ṣe fún un, tọ́lọ́ bá ti wá gbàgbé ẹni tó bá ti wá ń lo mọ́tò tí a fẹ́ ṣe nǹkan yẹn fún un, kìíní yẹn tẹ́ fẹ́ ṣe kò lè bá
Olórí ayé kò tó, ẹ káàbọ̀ sórí ètò.
kò lè bá mú torí bẹ́ẹ̀ ni kókó.
A ti fi wéra wọn lóòótọ́ ayé gbẹ̀gbẹ̀ mọ́lẹ̀ tó béèrè kókó lọ́wọ́ yín tẹ́ ẹ̀ rà fún un.
Bẹ́ẹ̀ ni
Ọwọ́ á di ìgbà tó gẹ́gẹ́ ti jẹ tìlápíà pẹ̀lú àmàlà bí bá ń kú, ẹ wá lè fẹ́ ra búrẹ́dì fún un.
ẹ wá lẹ́fẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀.
Ó ti wà òkè gbà yẹn.
Ọ̀rọ̀ tó máa sọ fún ẹni ẹlẹ́ni àwọn padà rí ọ̀rọ̀ mi sọ pé ah, ní tí mo sọ pé ebi ti pa òun náà rí bẹ́ẹ̀ o, mo ní nǹkan tó ní kó náà máa rò nìyẹn.
Ah, òun náà lébi ti po náà rí. Ó lébi ti po náà rí.
Bẹ́ẹ̀ ni mo ní ẹni tó bá ti yó kò ní lọ bá yẹn pé ebi tó ń pa òun.
Ah, ṣẹ́rí nǹkan. Kò ní ṣe ṣe, òun tó òun ò lè sọ.
Bẹ́ẹ̀ ni Aláàjì, ètò tẹ́ gbé wá yìí nípa ọ̀rọ̀ DNA bàbá Aláàjì tó máa ní kí ọ̀la kí bàbá Mohbad wá ṣe DNA test wípé bóyá òun ló bí Mohbad àbírọ́, bàbá máa jáde pẹ̀lú fọkànbalẹ̀.
Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá ni.
Nítorí pé kí ni Aláàjì, gbogbo tó ń ṣẹlẹ̀ sí Mohbad ní kọ̀kọ̀ ni Mohbad ti fi ń kọrin. Aláàjì, tó bá jẹ́ pé bàbá Mohbad kọ́ ló bí Mohbad, Mohbad àti fi kọ́ lórí fún wa.
Ok, a ti fi kọ́ lórin.
Mohbad àti fi kọ́ lórí látàrí pé kí ni ìgbà tí Mohbad ti ń jẹ tọ̀ ìtọ̀ lọ́dọ̀ Mohbad tó ti ń rówó gbà, ìjà tí wọ́n á ti sọ fún Mohbad nígbà yẹn.
Wọ́n á ti sọ fún un.
Aláàjì, ẹ má jà gbàgbé pé ìgbà tí Mohbad ti wà tó ti rí yẹ ẹ̀ tó ti jọ ń sọ̀rọ̀ tó ti jọ ń ṣe pọ̀, Mohbad ò rí bàbá ẹ̀ dà sí mọ́.
Ah, ó mọ̀ ká.
Ìjà àmọ́ nǹkan tí ìyá Mohbad kan ti sọ fún Mohbad, ìjà àmọ́ àwọn ẹsẹ̀ tí Mohbad ti gbé, bóyá bàbá tó bí òun, bóyá bàbá òun ni àbó òun kọ́ kó tó kú, ìjà àmọ́ àwọn ẹsẹ̀ tó ń ti gbé gan, torí tó fi mú ìyá Mohbad nígbà tí Mohbad kú, tó ń jẹ́ káwọn èèyàn mọ̀ wípé bàbá Mohbad ló rán prime láti lọ gun lọ́bẹ̀ pa. Ó tún sọ débi pé sóun gan ló ní Mohbad, pé ṣe bóun ipò òun ti lóyún Mohbad tí ó mọ̀.
Ah.
Gbogbo yẹn, èmi mọ̀ pé àtẹnujẹ ló ń kó ba ìyá Mohbad.
Gbogbo
Àìmọye tó ti sọ fún Mohbad nígbà tó Mohbad wà láyé látàrí owó tí wọ́n ń rí gbà. Mohbad adé ti rìn síwájú àti ṣe fáìlì ẹ̀ pé ṣé bàbá òun àbí bàbá òun kọ́. Inú orin náà bá ti mọ̀ wípé bóyá bàbá Joseph Alọ́ba bàbá Mohbad ni àbó nǹkan, Mohbad àti fi kọ́nu orin fún wa.
Pé ká pé kò ń ṣe bàbá ẹ̀.
Torí gbogbo tó ń ṣẹlẹ̀ nísìnyí tó ti kọ́ múrin ni. Kárí pé kì í ṣe bàbá ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tó wá jẹ́ pé bàbá Mohbad kan ló bímọ lẹ̀, bàbá ò ní máa jà fitafita báyìí.
Ìyẹn tó bá jẹ́ pé àwọn kan náà bí.
Bẹ́ẹ̀ ni, tó gbogbo ìgbà tí ọ̀rọ̀ ikú ń dé tí wọ́n ń nà tán ṣe gbogbo ẹ̀ tán ń fi ògùn sóúnjẹ, ó ṣà ń jíṣẹ́ fún bàbá ẹ̀, ó ń jíṣẹ́ fún bàbá ẹ̀. Ibi tẹ́ ti mọ̀ wípé ìmọ̀tara ẹni nìkan wà lára ìyá Mohbad àtọjú kòkòrò ni wípé màá fi ara mi ṣàpẹẹrẹ ìyá Aláàjì. Ìjọkíjọ tí tá a bá ti lọ lé àbálọṣe kan Nàìjíríà, tá a bá sọ pé mọ̀mọ́ ẹgbà tí yín ni o, mọ̀mọ́ kọ̀ọ̀kan bí wáyé pé ṣé ẹ ti ṣẹ̀tọ́ yín lọ́dọ̀ bàbá yín? Wọn àjọ gbé pọ̀ o, ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń kálukú wa o. Bàbá gòmìnà tá a ti lọ sọ́dọ̀ mọ̀mọ́, ṣùgbọ́n mọ̀mọ́ bí wá wípé ṣé ẹ ti ṣẹ̀tọ́ yín lọ́dọ̀ bàbá yín? Ìyá máa fi ń yé wa wípé ibùdó táwọn àti bàbá yín ò bá jọ sípò mọ́ bọ́ọ̀lù ń ṣe kọ́ ni, ṣùgbọ́n bàbá yín náà ni bàbá yín, wọn kọ́ yín bàbá sí wa.
Bẹ́ẹ̀ bá ṣe tèmi lọ́tọ̀, ṣé ẹ ti ṣe ti bàbá yín fún un?
Ṣé ẹ ti ṣe ti bàbá yín fún un? Ibẹ̀ mo ti sọ pé
Àwọn ìyá nìyẹn.
ojú kòkòrò ló ń dá ìyá Mohbad láàmú. Gbogbo ìgbà tí wọ́n sọ pé kán máa sọ oògùn tí Mohbad bọ́ lè wá, tí àtúlẹ̀ jáde publicly sọ wípé àwọn ọmọ ọmọ máa sọ fẹ́ẹ̀kì fún Jòsí ni.
Ah.
Kárípọ̀ mọ́ tẹ̀sí wà láyé náà sì ń sọ bẹ́ẹ̀, ó dùn gbọ́ létí Aláàjì, ọmọ ti kú, wọ́n tún ń sọ bẹ́ẹ̀ wípé àwọn máa mú aṣọ fẹ́ẹ̀kì fún Jòsí ni, so wọ́n máa fẹ́ jẹ́ kó máa dùn Jòsí wípé tí Mohbad gan bá kúkú, àwọn ní nǹkan lẹ̀ táwọn ó gbà. Wípé àwọn ní nǹkan lẹ̀ táwọn ó gbà ní gbogbo ipa tí wọ́n ń kó. Ibi tí bàbá rẹ̀ ti ṣe mistake tó pọ̀ jù ni pé ìyàwó tó ti kú òun lẹ́yìn tó ti lọ fi ọkọ síbòmíì, bàbá Mohbad ṣì rí lọ́kàn wọn pé ṣebí ìyá Mohbad ni, ṣebí ìyá ọmọ àwọn ni, àní kì í ṣe ìyá ọmọ yín.
Àwọn rírì pójú tó ti jọ wà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò yẹ kó jọ wà mọ́.
Torí àbádì òrò àwọn ò mọ̀ pójú kan ti ríra wọn rí.
Àwọn ọ̀rọ̀ àwọn òtẹ̀ rí wọn. Aláàjì, tí nǹkan mi máa ṣe ọ̀tá bàbá Mohbad lónìí, ìyá Mohbad ò lọ́ mọ́ dúpẹ́ ni, àwọn ò rí bẹ́ẹ̀. Irú ìwà yẹn ni ìyá Mohbad ti poison ló ti gbé sí àdúrà nínú. Làdúrà òṣèré bàbá ẹ̀ bí bàbá ẹ̀ mọ́, ṣùgbọ́n bàbá sì ń rí wọn bí ọmọ, ó dẹ̀ ń rí àwọn Mohbad pé òun ló bí Mohbad fáwọn. Torí tó wá jẹ́ pé abiyamọ gidi ni ìyá Mohbad, ẹ̀yin lè máa jẹ́ kí Mohbad gẹ́ kó máa ṣe fún bàbá ẹ̀, torí ẹ̀ tọ́jú Mohbad. Mohbad fi kọrin.
Kò dẹ́ kẹ́kọ̀ọ́ yẹn sí ẹ tó jẹ́ bàbá gan pé
Ẹ̀yin ẹ̀ Sànúsí mọ́mí ó fi kọrin. Tọ́lọ́ bá wá gbà pé ó wá mójú yẹ padà pé kò fẹ́ ti ara yín ṣe lọ́hùn, ó fẹ́ ti ara yẹ̀ sí Ọlọ́run padà ní ló ṣe gbà yẹ padà. Kí ló dé tí yẹ inú wàásù àárín yẹn ṣe pé bàbá ẹ̀ ló dẹ̀ tọ́jú ẹ, múnú bàbá ẹ̀ dùn, ṣùgbọ́n yẹn block àwọn ọmọ yẹn sọ pé ìjà ọmọ tí àyàn á ti sọ fún Mohbad nígbà tí wọ́n rówó gbà lọ́wọ́ ẹ̀,
Kò yẹ, kò yẹ, kò yẹ. Ok, bóyá yẹn ló fà á tó fi jẹ́ pé gbogbo àìṣedéédé rẹ̀ pẹ̀lú bàbá ẹ̀.
àìṣedéédé pẹ̀lú bàbá ẹ̀. Ìjà ọmọ tí àyàn ti sọ tó fi pé Mohbad sọ fún bàbá ẹ̀ pé bàbá ẹ̀ gbọ́dọ̀ fẹ́ yà ń padà ni. So tó bá jẹ́ pé Lóòótọ́ àti lódodo, bàbá Mohbad kan ló bí Mohbad. Mohbad àti ṣe fẹ́ẹ́nìsì, yóò ti ṣe fẹ́ẹ́nìsì, yóò ti fi kọrin, á ti gbọ́ ọ́nú orin. Torí tó lè jáde tó sọ pé 10 years àánú sí mọ́mí, á ti gbọ́ ọ́nú orin.
Kò sí tí ò lè ṣẹlẹ̀, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Á ti gbọ́ ọ́nú gbogbo orin tí Mohbad ń kọ, àti tó kọrin kan kúkọ ni, àti tó kọrin gidi ni, gbogbo ẹ̀ ló nítumọ̀, gbogbo ẹ̀ ló nítumọ̀. So nípa pé DNA test bàbá Mohbad, ọkàn bàbá Mohbad abalẹ̀ pé òun ṣetán láti ṣe DNA test, kọ́mú sample bàbá Mohbad, kọ́mú ti Mohbad.
Mo tún wá fẹ́ kẹ́ tó fi ojú kejì wò ó, ká tiẹ̀ wá pé wọ́n wá yẹ̀ wò, kò wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ yóò lè láǹfààní gẹ́gẹ́ bí ẹni pé òun ló tọ́jú ọmọ, òun lórí ọmọ tọmọ fi dàgbà? Ṣùgbọ́n ká tiẹ̀ wá pé torí nítorí kan pẹ́ ní ẹ ṣe sẹ́ǹdẹ̀, wọ́n ní gbogbo wàhálà tí gbogbo ìjẹ́ ṣe láti ẹjọ́ yìí.
Tàbá ká fojú kejì wò ó, lóòótọ́ lábẹ́ òfin, èmi ò mọ̀ bóyá bá ṣe jẹ́ lábẹ́ òfin.
Ọ̀rọ̀ ayẹ̀fìyẹ́ lè fáwọn lọ́ọ̀lì màmá àtàwọn Mr Abraham lọ.
Mrs lọ. Ṣùgbọ́n ojú tẹ̀mí fi wò, tó bá jẹ́ pé òdì kejì ló wá já sí pé wọ́n á lọ ṣe DNA test, bàbá Mohbad kan ló bí Mohbad. Alhaji Mr. Eko tó máa ń sọ̀rọ̀ kan àti DJ Babs pé Nàìjíríà alójú àánú, kó jẹ́ pé wọ́n ṣe DNA test, kó jẹ́ kí bàbá Mohbad kan ló bí Mohbad, àwọn Nàìjíríà olójú àánú, wọ́n á raise owó fún bàbá Mohbad.
Bàbá yẹn wọ́n á ṣìrì ní bàbá ẹ̀.
Wọ́n á ṣe àwọn, wọ́n á sọ pé ibi táwọn èèyàn believe tí wọ́n believe Nàìjíríà dé mọ́ nìyẹn o. Kàn ṣe DNA test gan, kó má jẹ́ kí bàbá Mohbad ló bí, kó lọ jẹ́ negative. Àwọn aláàánú Nàìjíríà, wọ́n á sì ṣàánú fún bàbá Mohbad láti máa live life rẹ̀ lọ pé ẹni tí ò bímọ ilé ayé gan, ó ń gbélé ayé.
Ó ń gbélé ayé, ok.
Ẹni tí ò lọ́mọ ilé ayé, ó ń gbélé ayé. A máa ráwọn ẹlẹ́yinjú àánú Nàìjíríà, wọ́n á sì raise support fún bàbá Mohbad.
Pé kí tiẹ̀ mọ́ gbé.
Pé kí tiẹ̀ mọ́ gbé.
Ànígbà tí ìyá yẹn sọ̀rọ̀, wọ́n ní ẹ̀dúró náà, gbogbo yín tẹ̀ ń ṣe wàhálà, tó bá lọ jẹ́ pé bàbá Mohbad tiẹ̀ kọ́ ló lọ mọ́ ń kọ́.
Ọ̀rọ̀ yẹn ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò sí tí ó lè ṣẹlẹ̀ ní ayé.
Èmi tiẹ̀ kọ́ sọ pé à kò ṣe wá níjò lọ, wọ́n ní sáà ti gbọ́ ní tí yàrá sọ wọ́n tó wá di pọ́nrọ̀ yẹn wá lọ rí ìlì nǹkan, wọ́n ní sáà mọ̀ pé omi ìlọmọ tó bímọ fún ni.
Bẹ́ẹ̀ ni tó lọ rí. Èmi mọ̀ pé tí bàbá Mohbad ò ní gbé, àwọn ẹlẹ́yinjú Nàìjíríà wọ́n máa raise ìrànlọ́wọ́ fún bàbá Mohbad, torí pé a máa sọ wípé a lè rìn kò rí mami. Bàbá Mohbad, wọ́n lè ti kọ àwọn ẹsẹ̀ níbì kan ò, ṣùgbọ́n látàrí pé èèyàn dúró tó tọ́jú ọmọ dàgbà, abiyamọ ni wọ́n. Ṣùgbọ́n kò sẹ́ni tí temptation lè fall sí, kò sí tí ó lè ṣẹlẹ̀ sẹ́dà.
Kò sí tí ó lè ṣẹlẹ̀.
Tá a bá ní ká wo good side wọn, wọ́n ṣàbíamọ. Àwọn náà kọ́kọ́ dìde fún justice. Ìyá tó bímọ go jáde pé òun fẹ́ mọ kú tó pa ọmọ òun.
Dísín àwọn tí ẹ̀ béèrè ẹ̀ dísín tá à ń sọ̀rọ̀ ẹ̀.
Kò fẹ́ mọ kú tó pa ọmọ òun. Bọ́ tí wọ́n ní kí n lọ sórí ọ̀rọ̀ ya Mohbad, Alhaji, èmi lẹ́ẹ̀kí n fẹ́ mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ ya Mohbad, torí pé ṣe ma àwọn tá a bá níyàrá tó máa kọ́ dáadáa lé àti wojú ìyá oníyà láti sọ̀rọ̀, ó máa ń lé ńgbà mí.
Ọ̀rọ̀ tó wà lẹ́ àṣọ díẹ̀ bẹ́ẹ̀
Torí ìyá Mohbad yìí ṣe ìyá o.
àkọsọ díẹ̀ bẹ́ẹ̀ náà ni.
Kì í ṣàbíamọ́ o. Kéèyàn tiẹ̀ fojú fo gbogbo tó tiẹ̀ ti ṣe láti ilẹ̀ títí dì sí, kéèyàn rọra sọ wípé mo mọ̀ọ́mọ̀ mú aṣọ fẹ́ẹ̀kì lọ ni.
Ìyẹn lásán.
Ṣé bàbá Mohbad lè wò sùsù ẹ tó tọ́jú ọmọ? Wọ́n lè wò sùsù pé òun fẹ́ pa ọmọ ni. Ṣùgbọ́n àwọn ní àwọn máṣọ fẹ́ẹ̀kì lọ pé bí aṣọ táwọn bá mú lọ, bàbá Mohbad á gba ojú rẹ̀ Mohbad kó lára àwọn, kò ní má wọn mọ́. Torí táwọn ti ń jẹ, nítorí táwọn ti ń jẹ. Bẹ́ẹ̀ sọ sọ pé ìyá Mohbad lẹ́mọ̀ wù mí pẹ́pẹ́pẹ́ lẹ́yìn, ìyá Mohbad gbọ́dọ̀ lẹ́mọ̀ wù mí lẹ́yìn. Ebi Ìyábọ̀ Òjó ni godmother wọn, ológun group admin. Wọ́n ti ṣetán láti ta gbogbo property Mohbad láti pín owó yẹn. Lọ́kàn omi ṣe balẹ̀ lórí Ìyábọ̀ Òjó, torí pé Ìyábọ̀ Òjó fi lọ́kàn balẹ̀. Alájí.
Hey. Now
Kí ló tó parọ́ fún wa pé ilé Mohbad kó rẹ́ǹtì ẹ̀ ni?
ẹdun náà ayé gbẹ̀ngbẹ̀, ìgbà tó rẹ̀ kọ́kọ́ jáde, àwọn yẹn fọ́ ní o.
Kí ló dé tó ló rẹ́ǹtì lé ni?
Wọ́n dẹ̀ ń parọ́ kéèyàn dẹ̀ lajú àwọn onájọ́ plank nìyẹn náà.
Wọ́n dẹ̀ tún sọ pé láńlọ́ọ̀dù kan ti wá sí ilé.
Abẹ́ imagine.
Nígbà tí Mohbad ṣẹ́kù, wọ́n ní láńlọ́ọ̀dù kan ti wá sí ilé.
Bàbá yẹn ṣe wá sọ pé ó sọ fáwọn rí pé òun ti san deposit owó lé, pé díẹ̀ náà ló ṣẹ́kù.
Deposit owó ilé.
Àwọn dẹ̀ sọ pé rárá, wọ́n rẹ́ǹtì ẹwà wọn ò lè.
Báwo ni ó ṣe lè kó òun fẹ́ kó jẹ́ pé jọ́ tó invite Prime Boy wá, ó sọ fún Prime Boy, ilé yìí o, èmi ni mo ní.
Bella Shmurda ọ̀rẹ́ ta ní pé ó ti ẹ̀dá gan.
Ó dà bẹ́ẹ̀ ni.
Òun gan kí latest landlord.
Ó náà bẹ́ẹ̀ ni. Landlord.
Nínú fídíò kan tó jọ sí láàrin àwọn.
Kí ló dé tó wá kú tó wá sọ pé rẹ́ǹtì ilé ni?
Ah, ó lè làwọn èèyàn.
Kí ló dé tó kú tó tí kí ni lọ́ọ̀yà ṣe bẹ́ẹ̀, kí ni aláàjì?
Ẹ lọ́ọ̀yà, àfà, pásítọ̀, nìkan èrò tèrò.
Kí làfáà ṣe bẹ́ẹ̀ níjọ́ tí Mohbad kú? Bọ̀ dókítà ò sí bẹ́ẹ̀, kí ni lọ́ọ̀yà ṣe ń bẹ́ẹ̀?
Káwá bọ́ sórí ọ̀rọ̀ ọmọ ìjàmọ́ tó bímọ ní Jamaica yẹn, ṣé ìyá Mohbad lè fàrọ̀ ọmọ yẹn mọ́ra sá?
Aláàjì.
Pẹ̀lú level tó wà pẹ̀lú ipò tó wà pẹ̀lú Wùmí.
Kò lè fà mọ́ra, ọmọ ẹgbẹ́ lè fà ya Mohbad mọ́ra. Ẹ mẹ́ta sọ pé ṣé ya Mohbad lè fà ọmọ yẹn mọ́ra? Ọmọ yẹn gan ò lè fà ya Mohbad mọ́ra.
Ọmọ gan ò lè fàyà Hmm.
Torí gbogbo tó ń ṣẹlẹ̀, tó ń lọ, tó ń bọ̀, ọmọ náà ń rí i. Bí ó bá dé Nàìjíríà, ó náà ń fetí gbọ́.
Ó sì rí social media.
Ó náà ń fetí gbọ́. Ọmọ náà wò pé báwo náà ṣe ní kí Wùmí ṣe díẹ̀ láti jọ ìtàn fòní lọ́la pọ̀ tó la dọ́tun la tíyàwó báyìí dẹ̀ ṣe ń dúró lẹ́yìn wọn.
A ti rò pé ṣe tó máa sọ
Pẹ̀lú bó ṣe yẹ̀yẹ́ yín tó ń jọ kó mọ kẹ́ ẹ mọ́ ìyá fọ́tò, kẹ́ ẹ mọ́ gbọmọ dání, ẹ wá dúró ti Wùmí lẹ́yìn. Dídúró wọn lẹ́yìn Wùmí torí owó ni o, Aláàjì, kò sí torí nǹkan kan mi o.
Torí owó ni.
Torí owó ni, Aláàjì. Aláàjì, ìyá Mohbad ò lè jáde public kó fi ẹ̀mí ẹ̀, kó fi sáré tí ó wọ̀sùn ṣe pèsè wípé Mohbad ò sọ fóun rí pé òun kọ́ ló ń lọ mọ́. Bẹ́ẹ̀ ni.
Kò lè búra lórí ẹ̀.
Torí pé Mohbad kú tán, ìyá Mohbad ṣe ń dúró ti Wùmí pé àwọn ṣáà ní nǹkan gbà, torí ojú kòkòrò náà ṣe dúró ti Wùmí. Ìyá Mohbad ò ní lè parọ́ fún wa wípé Mohbad ò sọ fún òun rí pé ọmọ tí Wùmí gbé dání, òun kọ́ ló ní.
Ah, wàhálà àwọn yẹn fọ́ ni o. Omi ìpè tó bá kọ́
Tó fi mú bàbá dúró wípé òun fẹ́ ṣe DNA ọmọ yẹn.
Omi ìpè tó bá kọ́ ìyá Mohbad pé kó bá wọn parọ́ pé Mohbad kọ́ ló nílé, Ọlọ́run bá sọ bẹ́ẹ̀.
Wọn bá sọ bí, Aláàjì.
Ọlọ́run ló tó àṣírí ilé yẹn jáde o.
Àwọn ti mọ̀ wípé Mohbad kú ti kú, torí tó wá jẹ́ pé ìyá yẹn fẹ́ràn Mohbad lójú ayé, ìyá yẹn á dúró ti Mohbad, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Sọfẹ́ sọ pé òun Mohbad ń bully Mohbad ni? Gbogbo àti ìyá ń jẹ Mohbad, ṣẹ́fẹ́ lóhun ò mọ̀ ni? Ó ti rí fídíò kan tí mo wò ní channel tẹ̀yìntàn ìyá Mohbad, ó ti pẹ́ last year. Ọmọ mi máa ń sunkún wá síbi, oná máa ń nà wọ́n máa ń nà. Kí lẹ ṣe ń gbà yẹn?
Nígbà tó sọ fún yín.
Wọ́n aṣẹnu sókè bí orúkọ sábó, òun ló máa ń nà, òun ló máa ń nà, ó máa ń sọ̀rọ̀ pé ó máa ń nà. Kí lẹ ṣe ń gbà yẹn gẹ́gẹ́ bí ìyá ọmọ? Ọmọdé mú wá fún yẹn dẹ̀ ń gbà, inú ọmọ òde dùn tó bá jẹ́ ìyá gidi. Ọmọ tó bímọ Jamaica náà ti mọ irú ìyá tí Mohbad ní. Aláàjì, mi ò ní parọ́ tán yìí. Ọmọ tó bímọ Jamaica, òun náà ní lùsgà pé òun máa gbé ọmọ sílẹ̀ pé ìyá ọkọ òun nìyí, Mohbad ti kú. Òun náà máa rí ní social media. Èyí tí ó bá yé gan, àwọn ọmọ Nàìjíríà ń gbé bẹ́ẹ̀ tí wọ́n á ṣàlàyé fún pé ìtàn sọ bó ṣe ń ṣẹlẹ̀ rèé. Òun náà rí lórí social media ní tó fi jáde, tó fi sọ pé òun ṣetán láti ṣe DNA. Ó mì pé òun náà ti mọ 100% ní ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní. So tó bá dẹ̀ fi ṣe DNA test ọmọ yẹn tó lọ jẹ́ pé ọmọ Mohbad ní, Alhaji, mo ti sọ wípé nígbà tí ọ̀rọ̀ bá máa jáde, a máa ṣe ha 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 ipe mo lọ̀rọ̀ tún gbà jáde, nítorí pé kí ló kan Ìyábọ̀ Òjó pẹ̀lú pé wọ́n form group chat? Kí ló kan Ìyábọ̀ Òjó lórí ọ̀rọ̀ family àwọn Mohbad? Tí ìbá ṣe torí ogún mọ́tò tí Mohbad ṣe rà tí ó ti sanwó tán kó tó kú, níbo ló wà báyìí?
Ah, ẹ di sin àgbọ̀n nǹkan.
Níbo ló wà? Gbogbo owó Mohbad tó wà nínú Naira Marley àti tí ó wà nínú àkáǹtì ìyá Wùmí, gbogbo ẹ̀ ló wà lójú wọn tó fẹ́ pín. Bó Ìyábọ̀ Òjó ti gbàgbé pé òun náà bímọ, wípé àríṣe la rí kà.
Àríkà bàbá àrègún.
Ó ti gbàgbé pé òun náà bímọ, wípé tóun bá ṣe fọmọ lọ́mọ, wọ́n á ṣe fọmọ tiẹ̀ náà. Èpè kọ́ táwọn kan máa ń jókòó pé Ìyábọ̀ Òjó ní kí ẹ ṣe pé fún ẹ, mọ̀ ṣe pé fún ọmọ, wọ́n á ṣe pé fọmọ ẹ̀, ṣùgbọ́n tó ṣe fọmọ ọlọ́mọ, wọ́n á ṣe fọmọ tiẹ̀ náà lójú ayé ẹ̀dẹ̀ ní kì í ṣe yìí ẹ̀, torí ojú ayé bàbá Mohbad ló ti fi òkú Mohbad pa bàbá ẹ̀ lẹ́kún.
Tọ́lẹ̀ fojú ẹ̀rí rẹ́dẹ̀rẹ́dẹ́.
Bàbá wà láyé, ẹ lọ nápó sí inú yín ń dùn, ẹ̀ ń ṣe fídíò.
Ìyẹn tiẹ̀ fọ́ ni, ọ̀rọ̀ yẹn fọ́ nìkan.
Ẹ ń pa bàbá yẹn lẹ́kún lẹ́yìn àtọmọ tún kú tán, ẹ wá lẹ́yìn inú ò ní gbà, inú gbọ́ tó jù bẹ́ẹ̀ lọ lójú ayé yín. Sọ Aláàjì, ọmọ Jamaica yẹn ò lè gbé mọ́ ọmọ lẹ̀ àbí kórìíra Mohbad bí ìyá ọkọ ẹ̀.
Kò lè rí bí ìyá ọkọ.
Torí
ó túmọ̀ sí pé ìyá Mohbad kò lè fẹ́ fa ọmọ yẹn mọ́ra.
Àní òun gẹ̀ òní fẹ́ fọ ìyá Mohbad. Alájà sọ pé ìyá Mohbad kò ní fẹ́ fọ ọmọ yẹn.
Pé ó tún àti rìn jìnnà jù.
Ọmọ yẹn ò ní interest ní pé òtí ẹ̀fẹ̀ mọ́ ìyá Mohbad rí. Òun náà ti mọ gbogbo sórí tó ti ń kú kalẹ̀ tó ti ń ṣe. Ṣé ìyá gidi ló máa jáde sọ wípé ọkọ olóńnà Prime Boy láti lọ gúnyàn lọ́bẹ̀?
So, ọmọ náà ti dọ́ta mọ́, ó ti mọ àwọn tó jẹ́.
Báwo ṣe lè kúkú sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn jáde lẹ́nu? Ẹ̀yin lẹ́tún lọ ń fọ aṣọ ẹ̀jẹ̀ dúbẹ̀ ẹ̀jẹ̀ nínú ilé tó ọmọ kú sí, ìyá Mohbad ló tún fọ aṣọ. Àdúrà tún jáde wípé òjò rọ̀ ní sínú ilé. Ṣérò àwọn bẹ́ẹ̀ la fẹ́ mọ̀ pèlè bí? Ṣérò àwọn bẹ́ẹ̀ la fẹ́ mọ̀ pèlè bí Aláàjì? Ìyẹn gẹ́gẹ́ pé lójú ayé Mohbad gan, wọn àwọn ìyá àtẹ̀yẹ àwọn àbúrò ẹ̀ gan, wọn fẹ́ràn ẹ̀. Wọ́n kàn bá rẹ́rìn síta ni wọ́n di ẹ̀jẹ̀ sínú. Torí báwo ni Mohbad yóò ṣe kú tẹ́gbọ́n Mohbad ti tíìdì tó dákẹ́ tí ó sọ̀rọ̀? Ìtààmú tó sọ náà ni pé dádì ìgbà tó Mohbad kú, olóko bàbá ẹ̀ pé Mohbad kú. Interview ẹ̀ àdúrà, ẹ wo kẹtẹkẹtẹ tó ń sọ lẹ́nu. Tó bá jọmọ tó ń láàánú ni, tó ní bẹ̀rù Ọlọ́run, inú interview gan lásán, omi ẹkúnlẹ̀ kó máa jáde lójú ẹ pé ẹ̀gbọ́n òun tó ń tọ́jú òun.
Ibi tóun ti ń jẹ, tóun ti ń mu.
Ẹ̀gbọ́n bíi aláàánú lẹ̀gbọ́n ẹ̀ jẹ́ sí i. Torí bó ṣe wá kò mọ̀ pé òun ò lè rà láàánú mọ́ o. Aláàánú lẹ̀gbọ́n ẹ̀ jẹ́ sí i. Èmi mẹ́ tó lè má dúró àsọdọ̀, tó lè tọ́jú ẹ, tó lè mú lọ́dún bí ẹ̀gbọ́n o. Bẹ́ẹ̀ ni Aláàjì.
In fact.
So ìyàwó Jamaica kò tí ẹ̀ mọ̀ ìyá Mohbad ní ìyá ọkọ tó pé ìyá Mohbad sọ pé òun fẹ́ lọ gba ọmọ. Ìyá Mohbad ti lose already. Àwọn Wùmí gan ti lose already, torí pé Ọlọ́run ìṣọba àkà adákẹ́dájọ́ lọ́lọ́run Aláàjì tó bá bẹ̀rẹ̀ ẹjọ́ ẹ̀dídá, ó wá kẹ́ tí ó bí Ọlọ́run wò. Gbogbo tá à ń ṣe yìí àti bẹ̀rẹ̀ September báyìí, lẹ́yìn oṣù kejì, lẹ́yìn next month, next 2 weeks, sorry, a máa ṣe remembrance Mohbad pé ah, ó ti pé 2 years. 2 years yẹn kò tí tó nǹkan kan wájú Ọlọ́run. Ọlọ́run fọwọ́ lẹ́ran ni, torí pé Ọlọ́run fẹ́ fi ikú Mohbad tú àṣírí àwọn aṣebi ni.
Àṣírí àwọn àṣebí.
Nígbà tí àṣírí àwọn aṣebi bá ń tú, Aláàjì, àwa gan tá à ń ṣètò gan kò ní yí àwa gan mọ́, kò ní yí àwa gan mọ́, Aláàjì. Ok, báwo ni ṣe bí ọ̀rọ̀ ọmọ Jamaica tá a sọ, ṣe bí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí Mohbad kú ti gbọ́rọ̀ ẹ̀ kan.
Lọ́rọ̀ Bẹ́ẹ̀ ni.
Ọmọ ẹ̀ padà jáde ní
Wọ́n dẹ̀ wáìpẹ̀ kúrò nígbà tí nǹkan kò ṣe.
Ìjẹ̀ṣà túnmọ̀ tí ó tún padà jáde lọ́la, Aláàjì. Mo sọ̀rọ̀ kan fọlájì ìjọ Friday wípé ìyí tó máa ṣẹlẹ̀ ní kó tó di pé wọ́n ṣe remembrance Mohbad, ó máa dàbí watch out for the next series coming ni. Àwọn ọ̀rọ̀ kan máa jáde, Aláàjì, torí pé kó tó di 2 years tó máa ṣe remembrance Mohbad, Aláàjì, Mohbad fẹ́ jà.
Ó fẹ́ jà.
Spirit Mohbad fẹ́ strike kó tó pé 2 years tí Mohbad kú, kó tó celebrate 2 years tí wọ́n ṣekú pa Mohbad, spirit Mohbad fẹ́ strike.
Kíní ọ̀hún ló dẹ̀ ti wà ní Kíní ọ̀hún ló ti wà nítòsí etí wàrà yìí, ó kú bí ọjọ́ 11.
Mo dẹ̀ tún ti sọ lónìí. Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin aráalé, a jẹ́ pé ẹ já padà sọ́dọ̀ yín. A ti ṣí ojú òpó lẹ̀ báyìí kí gbogbo ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká jọ fi òye gbé e. Ọ̀rọ̀ kan ó lọ sọ́dọ̀ ya Mohbad, kan lọ sọ́dọ̀ bàbá Mohbad. Ẹ jẹ́ àjọ fòye gbé, ká fòye digest ẹ̀. Ọ̀rọ̀ ta ní kí a dá sí òun nìyẹn o. Hello.
Ẹ kalẹ́, Àlàjì.
Ẹlẹ́gbọ́n àgbẹ̀ sọ̀rọ̀ òkè, ẹ̀ ń bínú ni.
Ẹ kalẹ́, Àlàjì.
Ṣé ẹsẹ̀ ẹ̀jà tán ládùúgbò ni?
Rárá, rárá o.
Ẹlẹ́gbọ́n àgbà.
Àlékáfo ẹ̀rọ wọlé ni.
Ah, àmọ́ tó bá ti dáàrin méjì, tó bá ti gbóná.
Ẹ̀rọ la bá nígbà tá a dáyé.
Kò Kí ogun lé o. Aláyé fún mi lọ́wọ́, mo busy.
Àwa náà kí wọn, ẹ bá kí ọmọ, ẹ bá kí.
Aki.
Alhaji is greeting you.
Hello.
Àti sẹ́ẹ̀tì rẹ kọ ọmọ kékeré tí ọkọ kí wa lórí ètò. Ah, kí wa lórí ètò.
Ọmọ kékeré ọkọ̀ kí a.
So Alhaji, mo kí gbogbo lé o, mo kí ìyá wa, mo kí ìyá wa, wọ́n ṣe o.
Gbogbo lé kí.
Bó tilẹ̀ jẹ́ pé ipò tọ́lọ́run gbé wọn sí, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, Ọlọ́run fún wọn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Wọn òbí tó bí wọn bí wọn rí, àwọn náà tó túra wọn bí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe Nàìjíríà ta wà yìí, ordinary local government chairman, ìyàwó ò ní jẹ́ ká sinmi ládùúgbò.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ ò ní jẹ́ ká mí ládùúgbò náà.
Ìyàwó tí yọ̀ ní jẹ́ àsinmi.
Bẹ́ẹ̀ni. Àmọ́ òní jẹ́ èèyàn mi.
Wọ́n máa gba apá sókè báyìí bọ̀. Bọ́lọ́run ṣe dá wọn lọ́lá tó, bọ́n ṣe jọ́mọ ilé nìyàn tó, wọn ò nírú ẹ̀mí bẹ́ẹ̀. Irú wọn ṣọ̀wọ́n, wọ́n nílé mílíọ̀nù ni wọ́n ṣọ̀wọ́n. Ẹ̀mí ìjọra ẹni lójú, Ọlọ́run ò ní fi fún wọn.
Àmín, àmín.
Ọlọ́run ò ní jogún ẹ̀ fún wọn.
Àmín.
Bí wọ́n ṣe ń ṣe é tí wọ́n ń dun gbogbo aráyé nú, ìlọ́po ìlọ́po ìdùnnú Ọlọ́run á bá mi fún wọn.
Àmín.
A kí wọn o, àmọ́ lóore.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ kí yèyé àtayéṣe, ìyáàfin Mọ̀níkà kí pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Mo kí àwọn náà, wọ́n ṣe o, wọ́n kó àdúró tì. Ọlọ́run á máa dúró tì àwọn náà.
Àmín.
Mo kí ìyá Èkìtì, mo kí ìyá Èkìtì, àwọn náà Ọlọ́run á bá mi dúró tì wọ́n.
Àmín.
Àmín.
Gbogbo iṣẹ́ wọn á máa lọ déédéé o, wọn ò ní rí ìdádúró mọ́ o.
Àmín.
Gbogbo kùdìẹ̀kudiẹ inú ayé wọn náà, Ọlọ́run á bá wa fọwọ́ bà á.
Àmín.
Ní tó ti ń dùn mọ́ wọn nú kò ní pa wọ́n lẹ́kún.
Àmín.
Then ìyálóde QH tó ju CEO rédíò bòmí lọ, mo kí àwọn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n Abdullahi, mo kí yín o.
Mrs. Antonia.
Àwọn bàbá wa Corona àti Amẹ́ríkà, mo kí àwọn náà. Mo dẹ̀ kí olóyè tuntun yèyé abọ́bàṣèlú, mo kí àwọn náà. Mo kí everybody. Alhaji, mo kí ẹ̀yin náà o, Alhaji 50-50. Mo kí yín o.
Aláàjì wọn kí yín, ẹ dáhùn.
Àpò okùn tuntun.
Mi sí studio, mo lọ mú mi.
Ayé bọ̀bọ̀, mo kí ẹ̀yin náà o.
Bàbá àgbàlagbà.
Àpò oṣù tuntun yìí ni.
Ẹ as usual.
Àwa nìyẹn o.
Àwa ní ọ. So Alhaji, lórí ètò tó gbé wá lálẹ́ yìí, Mr. Man, don't disturb me. Ẹ rí ọ̀rọ̀ tí bàbá Mohbad pé bóyá tó bá létà jẹ́ pé bàbá yẹn kọ́ ló ní Mohbad. Ìran Alhaji, ọ̀rọ̀ wà ń bẹ̀ yẹn o, tá bá ní ká fojú inú wò, tá bá dẹ̀ ní ká túṣu désàlẹ̀ kòkò, ọ̀rọ̀ wà ń bẹ̀ lóòótọ́. Tá bá ní ká flashback, ṣe mọ̀ kí ńgbà tọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ẹ̀gbọ́n bàbá Mohbad kan jáde pé àwọn ríran sí ìyá Mohbad pé ó máa bímọ kan, pé ọmọ ẹ̀dẹ̀kẹ̀rẹ̀ ọmọ ológo ni, pé tóyún ẹ̀ bá dé, póyún ẹ̀ máa jẹ́ mistake kó má ṣe, which means pé Blessing ò tí lè ju bí àbí a year lọ àbí going to a year lórí Mohbad yẹn fi dúró. Kí ló fún wa l'assurance pé bàbá Mohbad ló gun orí ìyá Mohbad tó fi lóyún yẹn gbà ẹ̀? Ẹ̀ ṣe lé ní torí òòrùn kan lọ ń gbà yẹn pé after tí wọ́n bí Mohbad tán, kó tó di pé wọ́n bí Àdúrà, wọ́n ní Mohbad lọ bá neighbor wọn tó ń bá aláṣepọ̀. Orúkọ neighbor yẹn Mr. Túndé.
Bẹ́ẹ̀ni.
Ó trend nígbà yẹn bí àwọn èèyàn ládùúgbò náà wọ́n dẹ̀ testify sí.
Bẹ́ẹ̀ni.
Kí ló fọ́nà oyún tí wọ́n nílé Blessing, tí Blessing ò tí ka ọdún àbí Blessing ṣe ka ọdún kan? Kí ló fọ́nà assurance pé bàbá Mohbad ló sábàlẹ̀ ìyá Mohbad tó fi ní oyún yẹn tó fi bí Mohbad? Because mo sì ń sọ ṣe inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó bá méjì méjì ló kún lẹ́bàá Mohbad ti lọ bọ̀, èmi á ṣì máa pè wọ́n ní mẹ́ta. Tendency wà pé bàbá yẹn kọ́ ló ní gbogbo wọn, ìkọ́nu wọn máa jẹ́ kan pé tiẹ̀ kọ́. Mo ní strong belief tó dájú because mi ò trust Mohbad from anywhere, mi ò trust ẹ̀ nípa aspect yẹn. Now, tó bá jẹ́ pé lóòótọ́ àlọ́ wa lọ àbọ̀ bọ̀, ó wá jẹ́ pé máa yẹn kọ́ ló ní Mohbad, ṣé wà pẹ̀lú mi?
Bẹ́ẹ̀ni sà.
Àgbọ̀ yìí.
Ẹ dákẹ́, lóòótọ́ máa yẹn kọ́ ló padà ní Mohbad. Ṣe rí the fact pé from day one òun ló ti wà ń bẹ̀ fọmọ yẹn, òun ló ti stand as bàbá títí dijọ́ tí ọmọ yẹn fi jẹ́ Ọlọ́run nípè.
Lábẹ́ òfin, bàbá ẹ̀ ni. Kò sí nǹkan tó yẹ kọ́mọ yẹn gbà, àbí tó yẹ kọ́mọ yẹn ní, àbí tó yẹ kí bàbá yẹn jogún nípa nǹkan tọ́mọ yẹn ní, bàbá yẹn ló máa fún, nítorí òun ló wà ń bẹ̀ fún láti day one tí tọ́mọ yẹn fi ṣaláìsí. So kó má mi kàn láàárín yẹn, bàbá ẹ̀ ni. Ó jẹ́ òun ló jẹ́ biological o, òun kọ́ ni chemistry àbí physics o, òun ni bàbá ẹ̀, torí òfin gan back ẹ̀ up.
Ok.
So ìyẹn lọ báyẹn. Ṣé wàá ní ti Mohbad pé ọmọ kan wà ní Jamaica tán ló ó lóyún fún Mohbad? Ẹ ṣe rí ìyá Mohbad láti mọ̀ pé àtẹnujẹ ló pa Súlè Ìgbìrà, òun ni wọ́n. So nǹkan tí Bùnmi ti promise wọn, ọmọ yẹn ò lè promise wọn nírú ẹ̀. Àgẹ́gẹ́ bí nǹkan tó wà nílẹ̀, ṣe rí royalty monetization yẹn, òun ni gbogbo wọn tẹ̀ bàtì.
Bẹ́ẹ̀ni.
Royalty tó wà lọ́wọ́ Naira Marley, ọmọ pé yẹn cast gbogbo ojútáyé ni, ojútáyé nìyẹn. Bọ̀ ṣẹ́rí ti monetization yẹn, within family ni, ìyẹn ni gbogbo wọn tẹ̀ bàtì. But èmi tí wọ́n wò lójú yìí pé ọmọ Jamaica tí wọ́n sọ yìí, èmi rí as distraction. Ní opinion tèmi ni o, mo rí as distraction. Èmi ò tí ì fi taratara gbàgbọ́ pé there is one woman àbí there is one lady àbí there is one girl àbí there is one child somewhere. Ìdí tèmi rí ọ̀rọ̀ yìí ni pé wọ́n ń fẹ́ máa divert wa kúrò lórí ikú tó pa Mohbad gọ́gọ́gọ́gọ́gọ́gọ́. Sẹ́rí ikú tó pa ọmọ yẹn, ó ní agbára, ó dẹ̀ so mọ́ àwọn prominent people lẹ́sẹ̀ ní Nàìjíríà yìí mo ṣe ń sọ̀rọ̀ yẹn. So anytime tá a bá ti ń fẹ́ lọ sí right track, láfẹ́ máa kan ojú abẹ́ ń kó, wọ́n á wà kankan láti fi divert wa kúrò. Ikú tó pọ̀ mọ́ yẹn gangan gangan gangan, òun ni à ń béèrè. Jẹ́rí gbogbo tó ń gbogbo side talk tó wá ń wà, èmi ń rí as distraction. Torí tá a bá ní ká fojú inú wò, Aláàjì Paul gbé Mohbad lọ sí tour ní UK. Ǹjẹ́ wọ́n fún wa ní date ọjọ́ tí wọ́n gbé Mohbad lọ sí tour yẹn?
Wọ́n fún wa date o.
Ǹjọ́ fún wa ní month ǹjọ́ tí wọ́n gbé Mohbad lọ? Ǹjọ́ fún wa ní date and month tí Mohbad padà sí Nàìjíríà láti tour yẹn? Show tour tó lọ yẹn, show tó ṣe lọ́hùn, ǹjọ́ wọ́n fún wa ní caption kankan, bó tẹ̀ jẹ́ pé 10 seconds caption àbí 9 seconds caption pé Mohbad performance Mohbad lórí stage rèé ní tour tó lọ? Ǹjẹ́ àárí àárí ó dé kò pẹ́ ló lọ sí show ti Ìkòròdú. Now àtàlọ́ àtàbọ̀ show Ìkòròdú àti orí stage Ìkòròdú, ǹjẹ́ a rí any caption pé nǹkan tí wọ́n ṣe ń show lélẹ̀? Ó ṣe wá jẹ́ pé àti tọ́ UK àti tọ́ Ìkòròdú tí bá dé sọ̀rọ̀ yìí, kò sí any caption pé Mohbad ló ń perform lórí stage yìí? Ẹ gbé síra wọn náà. So tó bá ti ń sọ̀rọ̀ lọ bí pé ikú tó pa ọmọ yìí, nǹkan kan ṣáà wáyé tàtún tó tún máa trend, tàtún fi máa relax lórí ikú yẹn. Wọ́n lè mi fi rọ̀rọ̀ ọmọ Jamaica yìí as distraction because ó ti wá rí ọ̀rọ̀ yẹn ti jẹyọ rí tó wọlẹ̀, ó tún padà tún jẹyọ ní ìsìn, ta ti ń wò pé ta ti ń gbámọ̀ pé ikú wo ló pa ọmọ yìí, kọ́ bẹ̀rẹ̀ sí kó gbọ́n tó wà nílé. Ọ̀rọ̀ group chat ó jáde náà, nǹkan tó ti fi ìkómọ Tanzania, wọ́n kọ́kọ́ ti gbé yẹn wá, ìyẹn ti lọ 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 lọ. So ọmọ Jamaica náà tún gbé wá sí ní opinion tèmi o, èmi ò rò pé ó rí. Wọ́n fẹ́ fi divert wa kúrò lójú ọ̀nà pé irúkú wo ló pa ọmọ yẹn, àwọn wo ni ikú ọmọ yẹn so mọ́ lẹ́sẹ̀. Ní ti tèmi, èmi á sì máa drag Ìyábọ̀ Òjó àti Paulo ìpèsè, màá sì hold wọn accountable. Wọ́n ní ẹjọ́ jẹ́, wọ́n ní ẹjọ́ jẹ́. Nítorí according to Paulo, ó sọ ó nígbà tó dé UK, Mohbad ní kó gba security fún ẹ. Ẹni tí wọ́n lé Nàìjíríà tó wá dé UK tó tún bèrè security, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Now tó bá ti wà tó wá bèrè security pẹ̀lú influence tí wọ́n ní, ṣé kò yẹ kó rọ̀ kó ṣùgbọ́n ọmọ yẹn kó tiẹ̀ béèrè pé kí ló ń ṣẹlẹ̀?
Kí ló fà á?
Ọmọ tó tẹ̀tọ̀ fún ẹ pé Yes, ọmọ tó lọ sọ fún ẹ pé òun ní security ní UK tí ò ṣe Nàìjíríà o. Ìwọ àgbàlagbà, as a prominent man, tí yẹ kò yẹ kó o sì tọmọ ìjókòó pé wá, kí ló ṣẹlẹ̀, níbo lẹ bá dé, báwo ló ṣe jẹ́?
Kí lẹ̀ ń fà?
Ó ò ṣe yẹn, kí lẹ̀ ń fà? Ó ò ṣe yẹn. Ọmọ wa dé, ọmọ kúrò ńbẹ̀, ó ò safeguard ọmọ yẹn. Ó wá dé Nàìjíríà, ọmọ wa kú tán, ó wá sọ pé ó blame ara ẹ pé ó ò listen sọmọ yẹn nígbà tó ń sọ̀rọ̀ fún ẹ. Irú damage control wo lẹ̀ ń ṣe? Irú damage control wo lẹ̀ ń ṣe? Kí ló wà láàárín ẹ̀yin àti Cubana Chief Priest tó organize show lásìkò ẹ̀ ṣe pẹ̀rù Cubana Chief Priest kó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ni? Ṣùgbọ́n ló sọ pé organize show, ọ̀rọ̀ lọ́sọ̀dọ̀ yàrá àtọ́ ìwọ̀n nígbà ń fo ọ̀rọ̀ tiẹ̀ ni wọ́n ń forúkọ ẹ̀, wọ́n dárúkọ ẹ̀. Ṣùgbọ́n ló organize show tí Mohbad lọ, Primeboy dárúkọ ẹ̀ pé òun lọ́ọ́ bá pé nǹkan bá báyìí ló ṣẹlẹ̀ láàárín òun àti Mohbad títí dèní. Ṣé wọ́n béèrè pé kí ló fà á, kí ni mini show tí Cubana Priest tó dálẹ̀ tí Mohbad lọ kọrin bẹ́ẹ̀?
Cubana Priest tó host.
Ẹ ká máa gbé kiri yẹn òsì àwọn náà, ó yẹ ká tí kò ṣe gàtí, ó fẹsẹ̀ méjì tìró náà. Tó tá bá ti ń drag everybody inú ilé yẹn, ká máa drag Ìyábọ̀ Òjó àti Pọ̀lú àti Cubana Chief Priest náà, wọ́n lẹ́jọ́ jẹ́. So kíní yẹn ni wọ́n fẹ́ kó wọ́n síta, òun náà fi mátà mọ́ àtàmọ̀ wá. Gbogbo tẹ́rin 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 pé èèyàn gidi ni wọ́n yìí, bàbá ńlá evil people ni wọ́n lábẹ́lẹ̀. Evil, evil, evil people ni wọ́n lábẹ́lẹ̀. Ejò ni wọ́n ṣe nu ẹnu fún àwọn tá à ń bá dì nílùú yìí nìyẹn. So wọ́n wá pé lóòótọ́ o, ọmọ yẹn rí ìyá ọmọ Jamaica rí, ó rí lóòótọ́ o. Ìyá Mohbad ò lè gba tiẹ̀, ìjọba máa rọ́mọ yẹn orogún ni.
Orogún ọmọ tó bọ̀ wá dé náà.
Nǹkan táwọn ti jọ bẹ́ẹ̀ ni ọ parí àsọ̀rọ̀gùn, nǹkan táwọn ti jọ ń pò pọ̀, ó fẹ́ wá dàrú. Ó ti mọ̀ pé kí nìyẹn kò bá lọ máa padà favour, kò ní favour àwọn ọmọ. Nǹkan tẹ̀mí rí sí ọ̀rọ̀ yẹn ní Aláàjì o.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ayé kò tó.
Ẹ ṣe gan, ẹ máa bẹ́ pẹ̀lú.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ rí i pé tó bá ní nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ọ̀rọ̀ pọ̀ nínú nǹkan tí Mr.
Eléèkì.
Ayékòótọ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Àbádẹ́ni àwò ọ̀rọ̀ yẹn gan ju bí wọ́n ṣe sọ yẹn lọ. Ọ̀rọ̀ tó kéré tó jẹ́ pé tó bá ní kọ́mọ ọdún 10 kó dájọ́ yẹn, kò lè lo 30 minutes.
Là ń fà lọ lọ́dún
Ló wá di pé odidi country, báwọn yẹn ṣe pariwo tó, ìjọba ìjọ, president ìjọ, gómìnà ìjọ, zero ni.
Bẹ́ẹ̀
Àti ṣirò nǹkan báyìí sí.
Iná ọ̀rọ̀ tí wọ́n ti mú jáde pé Cubana Prince ò tí ì fọjọ́ kan sọ̀rọ̀ pé báyìí kàṣà.
Dísìn.
Ààrí fídíò jọ pé Mohbad perform lórí stage yẹn.
Bóyá ní UK àbí ti Nàìjíríà.
Ààrí. Ààrí.
Wọ́n ní gbogbo ẹni tó bá ṣe búburú kan máa rántí pọ́jọ́ kan, ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lò.
Ṣùgbọ́n bí Ayékòótọ́ ṣe sọ pé àwọn big bank ló wà lẹ́yìn ẹ̀ ní bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ṣé ẹ ṣàwọn àpèjúwe kan pé Abacha dà lónìí?
Ẹ wo bó ṣe lágbára tó, fìrì àwọn náà tó jẹ́ Pharaoh.
MKO dà lónìí.
MKO, káwá padà sórí àwọn governors.
Buhari dà, àwọn governors dà lónìí.
Ajímọ̀bí Akálàdà, ọ̀pọ̀lọpọ̀ politician náà ti kú bẹ́ẹ̀, tó jẹ́ pé nǹkan tí oníkálukú bá ṣe sílẹ̀ Òun ló kù tí wọ́n á fi máa ròyìn wọn pé à ẹni báyìí nígbà báyìí o, ó ṣe dáadáa o.
ló ń gbà. Ẹ ká má rí ọ̀rọ̀ ọmọ Jamaica yẹn bí distraction.
Hello.
Hello, Alhaji, ẹ kú ètò.
Sáànù wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú àṣálẹ́.
Chief Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀ mà.
A kú oṣù tuntun mà.
Ààyè, ẹ ṣé o, ẹ̀mí wá ṣọ̀pẹ́ o, happy new month o.
Àmín ma. Yes, ma.
Lágbára Ọlọ́run, àti bẹ̀rẹ̀ láyọ̀ àti dásẹ̀ sínú oṣù yìí láyọ̀ àti èyí tó kù nínú ọdún yìí, lágbára Ọlọ́run, àparí ẹ̀ láyọ̀ àtàlàáfíà o. Àní wọn ò ní wá wá tí o, lágbára Ọlọ́run, lágbára àdẹ̀ní ṣe kòǹgẹ́ aburú.
Àmín.
A lè dúpẹ́ fún gbogbo àwọn tó ń ṣalátìlẹ́yìn iléeṣẹ́ QH Radio. A dúpẹ́ lọ́wọ́ lọ́lé màmá o, lágbára Ọlọ́run. Ipò àgbà lọ́lọ́run tò wọ́n sí, gbogbo ohun tó máa fi ṣàgbà àti every one of us, Ọlọ́run á fi fún wa. Lágbára Ọlọ́run.
Àmín Jésù, àwọn ìyá dẹ́gbà.
Wọn ò ní lójú ẹkún lórí ẹnikẹ́ni o.
Àmín.
Wọn ò ní lẹ́rọ̀ pé òjì o. Wọ́n ṣe wá fi tiwọn lẹ̀ tán fi ń gbọ́ tẹni ẹlẹ́ni tí wọn ò ní dàkan tí o.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Lágbára ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀yin náà dẹ̀ ṣeun, ẹ̀yin náà pẹ́ fún wa.
Àmín.
Ah, odidi sáànù wa.
Àmín sà.
Ah, odidi sáànù wa.
Àmín sà.
Ẹ bá wa dá sọ̀rọ̀ náà mà.
Ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe gan ni. Mo kí ayé bọ̀bọ̀, mo kí Jídé Bass, mo dẹ̀ kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí Ẹ Aláàjì, mi á kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí.
Ẹ ṣeun mà.
Ṣe rí, ẹ gbà mí láyè, Aláàjì.
Yes ma.
Ibi tí mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ni pé mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ yìí àti gbogbo nǹkan tẹ́ ti sọ àti ayé bọ̀bọ̀ àti ọ̀nà tẹ́ tún gbégbà mú ètò yìí wá. Fún gbogbo nǹkan táyé bọ̀bọ̀ sọ, wọ́n sọ̀rọ̀ kan touch mi gan ni, wípé wọ́n fi ara wọn ṣàpèjúwe pé táwọn bá lọ sílé, àwọn ò ní sọ fún màmá àwọn. Táwọn bá dọ́dọ̀ màmá àwọn, táwọn bá fún wọn ní nǹkan, wọ́n á máa béèrè wípé ṣé àwọn ti dọ́dọ̀ bàbá àwọn. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ò sí pọ̀ mọ́. Aláàjì, ṣe rí ohun tí mo fẹ́ sọ yìí, kì í ṣe pé èmi ni mo gbọ́n jù o, kì í dẹ́ ṣe pé èmi ni mo gọ̀ jù, but mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo wá fẹ́ fi àkókò yìí bẹ̀ gbogbo àwọn ọmọ ìkíní pé gbogbo ẹ̀dá tó bá ní òbí láyé, yálà ìyá náà ní àbí bàbá, àbí wọ́n sì ní méjèèjì, even àwọn tí àwọn òbí wọn ti lọ sùn, ìdá kan ni àbí méjèèjì, ayé bọ̀bọ̀, ẹ jẹ́ ká tọ́jú àwọn òbí wa o. Òbí ṣe pàtàkì, òbí ṣe kókó. Òbí wa, àwọn ni Ọlọ́run wa o. Wọn ò dẹ̀ fi ẹgbàá wa lé wọn lọ́wọ́ o. Ayé bọ̀bọ̀, ẹ máa rọ́rọ̀ sọ.
Àmín mà.
Ìmọ̀ yín, ọgbọ́n yín kò ní dọ́bà, agbára Ọlọ́run.
Àmín.
Ohun tí àwọn òbí yín àti aláàjì àti gbogbo wa tí à ń rí nínú àwọn òbí wa, yálà wọ́n ti lọ sùn nínú Ọlọ́run ni àbí wọ́n sì wà láyé, èṣù ní ìbàjẹ́ mọ́ wa lọ́wọ́.
Àmín, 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 àmín.
Lẹ́yìn Ọlọ́run, àwọn òbí wa ló kù. Aláàjì, ẹni tó bá dẹ̀ fẹ́ jẹun ọmọ, ó ní láti tọ́jú òbí ẹ̀. Aláàjì, kì í ṣe ní ìgbà míì, kì í ṣe nípa tọrọ o, kì í ṣe nípa tòbí towó o, but láti kékeré gan, wọ́n ní ojú tó bá máa bá ní dalẹ̀ kò ní tàárọ̀ ṣe pin. Ọmọ tó bá máa ṣe fóbì, kò dìgbà tó bá fi gbogbo ilé ayé kọ̀rọ̀ jọ o. Kò bá jẹ́ love la ní, ẹ jẹ́ ká show ẹ̀ sáwọn òbí wa. Tá a bá ń dàgbà, yálà tí ẹ̀ ṣe wà as a student ní àwọn youth wa tó ń grow up, ẹ jẹ́ ká máa fi thank you go a long way. Àwọn òbí wa, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run gan sọ, ó ní ọpẹ́ ló ń jẹ òun, ó lóun ò jẹ yín, òun ò jẹrẹsì. Ẹ jẹ́ ká máa fò mí ìmoore hàn, nítorí ńgbà tán bá wà láyé, tá a bá mọ rírì wọn, ṣé ńgbà tán bá kú tán la máa mọ rírì wọn? So mo kọ́kọ́ fẹ́ fìyẹn ṣáájú pé kò bá jẹ́ nípa pé à ń tọ́jú ni, ọmọ tó bá ní gàárì kan tó jẹ́ kóńgò kan lóní, tó ní rẹ̀sì kóńgò kan, àwọn òbí wa, ipò even káwọn òbí wa kán lówó jù wá lọ, à ń gbàdúrà pé kọ́nà ń gbé wa. Àwọn òbí wa, àdúrà wọn ni pé káwọn ọmọ wọn kán jù wọ́n lọ. Bọ̀tá bá rí àwọn ọmọ tó jẹ́ pé àwọn òbí wọn, Ọlọ́run kẹ́ wọn, tó dẹ̀ mọ̀ pé nípa òógùn wọn lọ́lọ́run fi kẹ́ wọn débi tán dé, pé táwọn ò bá tiẹ̀ fún wọn ní béèrè, ẹ̀tọ́ wa ní gẹ́gẹ́ bí ọmọ o láti ṣe fún òbí. Kì í ṣe pé ká lọ tìtorí wọn jáde o, àbí ká lọ dọ́kọ, àbí ká lọ ṣe nǹkan tó lòdì sófin àbí tó lòdì sọ́nà, but ẹ jẹ́ ká tọ́jú òbí wa, ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn. Let's let them know that we love them, we care for them. Àwọn tó ti wà ní ọjọ́ alẹ́ wọn, tí a bá ní owó láti fi fún wọn, ẹ jẹ́ ká ṣìkẹ́ wọn. Ṣọ́n fẹ́ jẹun ni, ẹ jẹ́ ká gbé fóònù, màmí iṣẹ́ ti jẹun, màmí àwọn ogun iṣẹ́ ti lò ó, goes a long way. Ní ìdàkejì náà, ẹ jẹ́ ká wo òbí, ẹ jẹ́ ká dìde, ẹ má jẹ́ ká fà àwọn ọmọ wa tàràkà. Gbogbo àwọn ọgbọ́n ẹ̀kọ́ Aláàjì akọ́ ń sọ gbogbo ọ̀rọ̀ yìí ni o. Ṣé bẹ́ẹ̀ la ṣe ń mú wọn lò? Ṣé bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wa ṣe ń rí ẹ̀kọ́ mú kúrò nínú ẹ̀? Àwọn òbí, ẹ má jẹ́ ká sọ pé nítorí pé àní a lọ fẹ́ lọ gbégbá aṣẹ́wó, àbá fẹ́ lọ ṣàṣemáṣe tó lòdì sí òfin. Ìgbà ìmọ̀ ó yàtọ̀ sí ìgbà tí ojú ti là. Nǹkan tí Ọlọ́run bá fi fún wa lọ́wọ́, ẹ jẹ́ ká fi ṣe fáwọn ọmọ wa nípa pé à ń tọ́ wọn sọ́nà.
nípa pé à ń jẹ́ kó níbẹ̀rù Ọlọ́run, nípa pé à ń jẹ́ ká mọ̀ pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. And let both parties, àti òbí àti ọmọ, ẹ jẹ́ ká ríra wa as best of friends. Mo tún wá fẹ́ padà sórí àwọn ọmọ Aláàjì ni pé àwọn ọmọ, yálà pé ìyá wọn ò sí lọ́dọ̀ bàbá wa, ẹ wo orú àpèjúwe tí ayé bọ̀bọ̀ ṣe Aláàjì.
Táyé gbẹ̀gbẹ́ ṣe bẹ́ẹ̀ ni.
Tí ayé bẹ́ẹ̀ ni ayé gbẹ̀ngbẹ̀ ṣe ni pé àwa, especially àwọn obìnrin, ẹ má jẹ́ ká wo pé a fẹ́ gbọ́ oró bàbá wa lára ìyá wa o, àbí oró ìyá wa lára bàbá wa. Nǹkan kí nǹkan àjọṣepọ̀ tó bá wà láàrin àwọn òbí wa, wọn ò fi ẹgba wọn lé wa lọ́wọ́ o. Òbí wa, ọ̀run wa ni wọ́n. Ibikíbi tí àṣìṣe bá ti wá láàrin àwọn méjèèjì, àdúrà ni ká máa fi ràn wọ́n lọ́wọ́, ká dẹ̀ máa bá wọn sọ̀rọ̀. Tí ìbáṣepọ̀ ìgbésjọpọ̀ wọn tí ò bá wọ̀ mọ́, ìyẹn ò míì pé ká tún máa dá sí o. Ẹ jẹ́ ká máa fi àdúrà ká máa fi ràn wọ́n lọ́wọ́ pé kán jẹun ọmọ, káwa náà lè dàgbà ká jẹun ọmọ. Wọn á fẹ́ padà lọ sí orí ètò. Ẹ má bínú pé mo fìyẹn ṣáájú o.
Kódà ó tẹ́ wa lọ́rùn.
Bí
Ah, ó tẹ́ wa lọ́rùn mọ́ mi.
Wáàsí àti wàásù náà ni.
ṣe Ayé pọ̀pọ̀, ẹ ṣe sà. So nípa pé èyí tẹ́ sọ nípa pé tó bá jẹ́ pé wọ́n discover pé bàbá Mohbad kan ló bí Mohbad, Aláàjì, ìkíní ni wípé nígbà tí wọ́n bí Mohbad, ìyá Mohbad àti bàbá Mohbad tán fẹ́ra wọn, àwọn ò sí ń bẹ̀ bọ̀. Nínú àsọyé tá a jọ gbọ́, ìyá Mohbad ò sọ pé òun ò fẹ́ bàbá Mohbad, bàbá Mohbad náà ò dẹ̀ sọ pé àwọn ò fẹ́ ìyá Mohbad. At the same time, títí tí Mohbad tí ó fi jáde láyé, even though ikú ẹ̀ ó dùn wá, àárí ibi tí Mohbad ti sọ pé bàbá òun kọ́ ló bí òun. Bàbá rí Aláàjì, àárí.
Àárí, àárí.
Tàbá wá sọ wípé ibi tí Mohbad délé ní nẹ́tíwọ́ọ̀kì yóò.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Hello?
À ń gbọ́ yín mà.
Yes sir. Ní wípé ààrẹ nìkan kan kó sọ fún wa wípé kì í ṣe bàbá Mohbad ló bí Mohbad. Bẹ́ẹ̀ bá dẹ̀ gbàgbé, ayé bòbọ̀ ti torí ẹ̀ nípa èdè kan tí ìyá Mohbad pè ńgbà kan pé ṣé bàbá Mohbad ṣùọ̀ fóun lòun bí òun làwọn bí Mohbad fún pé ṣé wọ́n mọ̀ bẹ́ẹ̀ nígbà táwọn lóyún. Ṣe mọ̀ pé inú ẹ̀ á gbọ́ tí bàbá sọ pé àwọn lọ ṣe DNA test tó dẹ̀, unless bóyá èmi nìkan ni mo gbọ́ bẹ̀ yẹn o, ayé bọ̀bọ̀.
A gbọ́ wọ́n sọ.
Agbọ́.
Ó dẹ̀ confirm pé ẹ ṣe sà, pé àwọn làwọn bí i.
Agbọ́. Agbọ́.
So ohun tẹ́mi máa sọ ni wípé, Aláàjì, àwọn tó béèrè ọ̀rọ̀, a lè sọ pé ọ̀rọ̀ kan béèrè àbí ìbéèrè kan béèrè kò sí ìdáhùn bẹ́ẹ̀. Ìdáhùn wà bẹ́ẹ̀. Ìdáhùn bẹ̀dẹ̀ ni pé títí Mohbad fi jáde láyé, because he is an adult, ó ti lé ní ọmọ ọdún 18 years, kò sọ pé bàbá yẹn kọ́ ló bí òun. Tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé bàbá ló mú lọ sọ́dọ̀ Naira Marley, tí Naira Marley fi sọ pé bàbá ẹ̀ làwọn mọ̀, tó mú wá sọ́ọ̀dọ̀ àwọn as next of kin. Bàbá tún wá dáwò lóòótọ́ wípé bàbá Mohbad kan ló bí Mohbad, gẹ́gẹ́ báwọn tó ti sọ̀rọ̀ ṣáájú ṣe sọ, Aláàjì, lábẹ́ òfin, títí Mohbad fi pé 18 years, ààrẹ nìkan kan tó yọjú pé ìyá Mohbad o, bó tilẹ̀ jẹ́ pé bóyá aáwọ̀ ti wà láàrin àwọn àti bàbá Mohbad nígbà tó kúrò, tó dá àwọn ọmọ yẹn lẹ̀, tó yẹ pé bàbá yẹn owó onírú owó oníyọ̀nà fi tó àwọn ọmọ yìí, ààrẹ nìkan kan tó yọjú, Aláàjì. Ọ́pì bá a ṣe ń sọ yìí, àìtí rí ẹnìkankan tó sọ wípé àwọn làwọn bí Mohbad. So ọ̀rọ̀ pé bóyá bàbá kò bí Mohbad àbáwọn náà bí, a ti rí i pé lábẹ́ òfin is the legal father. Lábẹ́ òfin náà, tó bá tiẹ̀ wá jẹ́ pé àwọn kan náà bí, tó ọmọ yẹn fi pé 18, tó tún fi di pé ó jáde láyé, and up till now àìtí rẹ́ nìkankan tó jáde, bàbá Mohbad ní every right lórí Mohbad, not even in terms of property. Alhaji, bàbá Mohbad ní ẹ̀tọ́ lórí Mohbad, ká tó wá sọ pé ọ̀rọ̀ property. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, bàbá ń sọ wípé gbogbo ìgbà tó bá ti ń raise ọ̀rọ̀ royalty àbọ̀rọ̀ property, bàbá Mohbad ń sọ pé ìyẹn kọ́ ló kan àwọn. Àwọn ètí ìfẹ́ lọ bẹ̀ ń sìn. Tàbá fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ tí bàbá ń sọ, Tàbí ń rí nínú ìwà wọn bẹ́ẹ̀ ni pé gẹ́gẹ́ bí àwọn nǹkan tá a ti rí nípa àwọn ìtọ́jú tó ti fún ọmọ yìí, àwọn ìgbésẹ̀ tó ti dẹ̀ ti gbé, pé tó bá jẹ́ pé bàbá yìí lójú kòkòrò ni, Kí Mohbad tó kú láyé, àá ti rí àpẹẹrẹ nǹkan gbòógì tó ṣe fún bàbá yìí.
tí wọ́n sọ.
But bàbá yẹn, wọ́n ń fi yé wa wípé ìtẹ́lọ́rùn bàbá wa ni. So wípé bóyá pé bàbá lẹ́tọ̀ọ́ sí àbí kàn lẹ́tọ̀ọ́ sí, in every way bàbá yẹn lẹ́tọ̀ọ́ sí. And èmi tún rí nǹkan kan dìmú tí bàbá máa ń sọ, bó tilẹ̀ jẹ́ pé tá a bá sọ èyí tí bàbá ṣe tó dáa, èyí tó bá dàbí pé ó rú wa lójú náà àbí tó dàbí pé kò díẹ̀ káàtó náà, àlá tó fi ń pe bàbá sákìyèsí. Bàbá ń pe gbólóhùn kan wípé even àwọn nǹkan tí Mohbad ṣe fáwọn, tí ó bá tiẹ̀ jẹ́ pé ọmọ yìí wà láyé, ohun tó bá ṣe fáwọn gẹ́gẹ́ bí ọmọ sí bàbá, àdúrà tàwọn ni pé òun náà ló sì máa jogún àwọn nǹkan wọ̀nyí, because àwọn ò gbàdúrà kó fi àwọn lẹ̀ sáyé lọ. So ibẹ̀ yẹn ilẹ̀ ti máa rí òkodoro ọ̀rọ̀ pé bàbá yìí, he has good intention. Ọlọ́run má jẹ́ kí ayé kó mú wa ni. Ayé má ti bí ara mú wa, kó má ti bí ọ̀rọ̀, kó má ti bí oúnjẹ mú wa.
Àmín.
Ká má ṣubú fọ́tayọ̀. So a ti rí gbogbo àwọn example tí bàbá yìí ti display, despite pé àwọn àìṣedéédé kan wà. Wọ́n ní báwo lẹ̀dá ṣe máa rìn tí orí ò ní mì lọ́rùn, kò sí. But ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, ǹjẹ́ wọ́n ready láti admit àwọn àìṣedéédé yìí is another question for another day. Alhaji, ohun tí mo tún wá fẹ́ sọ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni pé níbi tí ìyá Mohbad tó bá lóun ò gba ọmọ kan ní Jamaica mú lọ, báwo ló ṣe fẹ́ gbà á? Àwọn èèyàn ti sọ̀rọ̀ àti ríbi tí ìyá Mohbad pè sí, nítorí tó bá jẹ́ pé ìyá tó dúró dáadáa ni bí gbogbo àgbáyé ṣe ń pẹ̀ sí, wọ́n ṣe ń pariwo ọ̀rọ̀ yìí, ó yẹ kán dìde nígbà tó tiẹ̀ gbọ́ pé àyè sọ pé ẹnìkan lòun lóyún fún Mohbad. Ǹjẹ́ wọ́n jáde síta pé ẹ gbà míì, bí bàbá ṣe sọ pé ọmọbìnrin kan lòun lóyún o, àwọn ready táwọn tó bá wá bá wọn, táwọn dẹ̀ discover pé òun ló ọmọ àwọn ni arábìnrin náà lóyún fún. Ǹjẹ́ ìyá Mohbad tó jábí amọ̀gan tó ń ru oyún Mohbad fún oṣù 9, ǹjẹ́ agbóró èdè yẹn lẹ́nu tiwọn? Bóyá wọ́n dẹ̀ sọ kọ̀rọ̀ ní tá a gbọ́. Àbí bẹ́ẹ̀ kọ́? So a ti mọ ibi tí ìyá Mohbad kan fì sí. Àdúrà ti wá ni pé kí gbogbo abiyamọ kó ń jèrè ọmọ wọn.
Àmín.
Àwọn ló bí Mohbad, but àwọn ìwà tó ń wọ, àwọn ìgbésẹ̀ tó ń gbé ló ń jẹ́ kí àwọn èèyàn kan máa sọ nǹkan tó ń sọ. Wọ́n ní tí etí ò bá gbọ́n ìkì, inú kì í bàjẹ́. If ìyá Mohbad lè máa sọ pé ohun tó ní kẹ́ wá fi ṣe ìràpadà fún ọmọ ẹ̀ ń sọ pé fake aṣọ lẹ mú lọ, bàbá, torí Ọlọ́run. Tẹ bá ń sọ pé ẹni tẹ́ ẹ bí ọmọ yìí fún, bàbá tẹ́ ẹ ń pè ní bàbá Mohbad ló ní pé ó pe ẹnìkan pé kó lọ gún ọmọ pa. Aláàjì, ẹ wo ẹ wo ẹ wo ẹ wo bó ìtìtọ́rọ̀ yìí. Ṣé ẹ fẹ́ kí ọ̀rọ̀ yìí kó yanjú ni àbẹ́fẹ́ kó máa fèsì? Ìyá Mohbad náà ló tún sọ wípé mo Wùnmí tó jẹ́ ìyàwó ọmọ yín tó wà ń bẹ̀ ńgbà tí gbogbo nǹkan ṣẹlẹ̀, àtọmọ tẹ́ ẹ bí àdúrà àtàbúrò yín Dàróṣà, tí gbogbo wọn wà ń bẹ̀, tó dẹ̀ rí òótọ́ ọ̀rọ̀ tí wọn lè jáde kan wá sọ, nítorí kíni? Ẹ̀rù kí ló bà wọ́n? Ìgbà wo la ní kú, Aláàjì? Ìgbà wo àwọn tó darúgbó jù wọ́n kú, ọmọ òòjọ́ ń kú, àfirú ẹ̀ tọrọ fẹ́nikẹ́ni. Ìyá Mohbad ń sọ wípé Wùnmí ló dá àwọn ò tí ì dá Wùnmí, bóyá àwọn lè dá lọ́la, àwọn ò tí ì mọ̀.
Bẹ́ẹ̀ni.
These are weighty evidences. Wọ́n ní bí ọ̀la bá ṣe máa rí, èmi láti máa mọ̀.
Pẹ̀lú láti máa mọ̀.
Aláàjì, so iṣẹ́ irú ìyá Mohbad yẹn tó bá sọ pé àwọn ò gba ọmọ tí ọmọ mi bí, tó bá tiẹ̀ jẹ́ pé ọmọ tí Jamaica bí, tó bá yẹ pé lóòótọ́ Mohbad ló bí, ta ló ń ṣera wọn? Àwọn ló ń ṣera wọn. Ṣé gbogbo àwa tá à ń pariwo lórí afẹ́fẹ́ yìí, Aláàjì, ṣáwa la fẹ́ lọ gbẹ̀tọ́ Mohbad ni?
Àwa kọ́ o.
Ṣèbí kí gbogbo tó jẹ́ ti ọmọ yìí, kí orúkọ Mohbad kó má parun ní gbogbo ìjà tí gbogbo àgbáyé ń jà. Ṣáfẹ́ lọ bá wọn jàjàdú ẹ̀ ni? Tó bá jẹ́ pé nítorí nǹkan tá a fi ń jà nìyẹn, a ní wà lórí justice up to today. And that is why tó fi jẹ́ pé àwọn òtítọ́ kan bá ṣe ń pẹ́ sí ni Ọlọ́run fi òtítọ́ múlẹ̀. Aláàjì, mo wá fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ bàbá Mohbad tó ń ta mí ló ń logó, because gbogbo ń tà ń sọ yàlájì, bí ayé kò tọ́ ṣe sọ, ibi tí ọ̀rọ̀ ń lọ ni pé Kí ni tó pa Mohbad? Ìjọ wo la fẹ́ gba justice? Ìjọ wo la fẹ́ wà lójú ìlà? Ni pé mo rú ọ̀rọ̀ kan láti bí àná mọ́jú ní nǹkan kan náà wá sí mi lọ́kàn pé nígbà tí bàbá Mohbad sọ pé ìyá Mohbad pé àwọn wípé ara Mohbad ò yá, wà ní critical ICU, nígbà tán dé tán dọ̀sápá London, ayé bọ̀bọ̀, ẹ má bá mi dé o, pé wọ́n pe ìyá Mohbad, àwọn já fóònù gbà, pé wọ́n sọ pé bóyá ńgbà tán gbóhùn àwọn, wọn mọ̀ káwọn tẹ̀lé ìyá Mohbad pé káwọn padà. Alhaji, my question is, nígbà tí wọ́n sọ pé kí bàbá padà, ara Mohbad ti yá, tí bàbá sọ pé ara fún àwọn pé nǹkan kan ti ṣẹlẹ̀, Ká tiẹ̀ yọwọ́ pé bóyá Blessing ti sọ fún wọn kúrò.
Ìjọba ti ṣẹlẹ̀.
Ayébọ̀bọ̀, ẹ jọ, ṣé nígbà tí wọ́n gba legal team kínní, èkejì, ìkẹta, téèyàn bá ṣàfẹ́ gba lọ́ọ̀yà fún pé èèyàn ní case, lọ́ọ̀yà yẹn èèyàn á jẹ́ kó mọ̀ pé á gbìyàn léèrè pé n tẹ́ fi gbà mí, kí ni reason? Irú case wo lẹ ní tẹ́ gbé wá sọ́dọ̀ mi tẹ́ fẹ́ kí n bá yín lọ fight fún? Ṣé àwọn legal team yìí, ṣé wọn ò bá bàbá sọ̀rọ̀ ní wọ́n náà wọn ni? Because láàárín yẹn lásán, ayé pọ̀pọ̀, ta ló pe bàbá? Ẹnu ta ni bàbá ti gbọ́ pé káwọn padà?
Káwọn padà nígbà tọmọdé ti kú.
Wọ́n padà sílé. Ǹjẹ́ àwọn lọ́ọ̀yà wọn ó really hammer on that point pé ta ló sọ bẹ́ẹ̀? Tó bá jẹ́ ìyá Mohbad ní tẹ́ fi gba fóònù, ta ló sọ bẹ́ẹ̀ fún ìyá Mohbad pé Mohbad ti gbádùn? Tó bá yẹ pé wọ́n á sọ pé Mohbad gbádùn, ìgbà tẹ́yìn wá insist, tẹ́ sọ wípé ẹ̀mí sọ fún yín pé ọ̀rọ̀ lè ti yí padà, ó lè má rí bẹ́ẹ̀, tẹ́ délé, tẹ́ dẹ̀ rí pé ẹ̀mí yín ó darí yín lóòótọ́ pé ọmọ yẹn ti kú, ẹ bá ní pool of
Wọ́n dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ bá ní pool of blood, wọ́n dẹ̀ bá èrò níbẹ̀.
Is that not an evidence in itself? Àwọn tó ní ká padà sílé tọmọ ti gbádùn, tẹ̀yìn sọ pé ẹ̀ padà, tẹ wá délé, tẹ bókù ọmọ. Alájì, ṣé àwọn lọ́ọ̀yà tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ yìí, is that not a concrete area point tó yẹ kó nail down pé ta ló sọ fún yín pé kẹ́ padà sílé? Ẹ̀yin dẹ̀ náà padà, ẹ dẹ̀ délé, ẹ dẹ̀ bókù ọmọ. Kí ni reason tó fi ní kan padà sílé tí ò bá sí conspiracy bẹ́ẹ̀ àti kó fẹ́ obstruct justice? Ayé bọ̀bọ̀, that alone, that àárín yẹn alone á ti solve ibi tá a wà yìí, because tó bá jẹ́ pé tí wọ́n bá ṣe rere ni ara kì yóò àyà o. Àwọn tó wà nílé tó bá mọ̀ wípé they have good reason, kí ló dé tó fi jáde kó wá sọ̀rọ̀? Kí ló dé tó fi ní kí bàbá Mohbad padà lọlé, tí bàbá Mohbad insist tó padà lọ sílé tó bòkú ọmọ? Ṣé àwọn legal team wọn hámà sáàárín yìí ni wọ́n fi ń dà wá láàmú? Why are we where we are? Those are the questions that needs to be answered. Ayé bọ̀bọ̀, a tún wá rí i pé wọn lọ sí gbogbo yẹn, ẹ hámà lórí àwọn yẹn, lórí area yẹn, lórí bàbá tó bí ọmọ tẹ́ ẹ̀ sọ fún pé nǹkan ti ń ṣe látò àárín òru, tílẹ̀ mọ́ tó di ọwọ́ alẹ́kẹ́ tó pè é, ẹ tún pè é tán, ẹ tún ní kó padà pé wọ́n ti gbádùn. Ó wá sọ pé ara fún àwọn, àwọn délé, òkú ọmọ yẹn làwọn wá bá lọ́mọ tẹ́ ẹ sọ pé ó ti gbádùn. Ṣé tó bá jẹ́ pé bàbá Mohbad padà, kí lẹ fẹ́ fòkú Mohbad ṣe? And àwọn legal team wọn hámà lórí àárín yẹn kó solve puzzle yẹn. Ẹ kẹ́ ń sọ pé wọ́n give recommendation ní coroner inquest pé orí nurse ni negligence ń lọ. Ayé bọ̀bọ̀, lẹ́yìn ìyẹn, gbogbo èyí tí VDM tó ti wá gbé jáde yàtọ̀ sí ti driver àti ti doctor, ẹ jọ, kí ni next action? Ìyẹn ló yẹ ẹ jẹ́ ká máa bi wọ́n léèrè. Alhaji, let's keep asking them pé where are we going? What actions have they taken? Àwọn tó ní wọ́n fẹ́ lọ appeal lórí pé kó tún gbé Naira Marley àti Sam Larry, níbi tọ́rọ̀ gbé dé yìí, are they still going to pursue that or pursue what the chat tí VDM tó reveal? Ṣé yẹn ló fẹ́ follow? They should let us know, kó jẹ́ káwọn abiyamọ lọ sinmi. Alhaji, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun mà.
Mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ tẹ́ Mi ní sọ jù báyìí lọ.
Ẹ ṣeun mà. Àmì, ẹ ṣeun mà. Àpò tuntun mà.
Ayé bọ̀.
Thank you.
Ẹ ṣé gan ni.
Yes, ma.
Ó dà wọ́n.
Gbogbo etí tó ń gbọ́ wá tó ń dunnú, ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wò ẹ́ tó ń dunnú, ojú yìí ò ní fọ́ o. Àmì wọn ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ ìbànújẹ́. Ẹ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ ìbànújẹ́. Ẹ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
A kú Gbogbo àtúntò láti àárọ̀ látàrí ètò tí a gbé wá ní àṣálẹ́ ètò ní ti current affairs wa. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti pè wọlé láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a wà lórí ètò náà pátápátá la kí pé ẹ ṣé o. Àtẹ̀yìn tẹ́ mọ̀ padà wò lórí YouTube la kí pé ẹ ṣé. Ohun tá à ń gbéyẹ̀wò náà nípa ọ̀rọ̀ bàbá Mohbad àti màmá Mohbad náà ni àwọn ọ̀rọ̀ tí mọ́mí wa sọ, Mrs. Ìlọ, tí mo rí mú jáde níbẹ̀. Ọ̀rọ̀ wà níbẹ̀ látàrí ìgbà tí wọ́n sọ wípé ta ni ó pe ìyá Mohbad níjọ́ tí Mohbad kú, tí bàbá Mohbad gba fóònù lọ́wọ́ ìyá Mohbad. Ta ni ó gba fóònù lọ́wọ́ wọn tí wọ́n sọ pé ká máa lọlé, tọ́dẹ̀ fẹ̀mí padà bá lọ síbẹ̀, tọ́dẹ̀ bá òkú ọmọ nínú àgbàrá ẹ̀jẹ̀? Ara wọn kan báyìí ni wọ́n sọ tí ó jẹ́ pé ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ pé kí ni àwọn elégbè tí bàbá Mohbad, kí ni wọ́n ti ṣe lé lórí. A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé o, ẹ ṣeun fún ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio. Lórúkọ aláṣà tó dára iléeṣẹ́ QH Radio, Alhaji Quadri Hamzat, tí wọ́n bẹ̀rẹ̀ ètò, àti lórúkọ tí wọ́n ti àwọn mẹ́tò wá sí parí láṣálẹ̀ ètò ní akíwá pé ẹ ṣé o. Akẹ́yìn màmá wa, yìí màbá wa, ẹ̀yin grandfather wa, grandmother wa, akí gbogbo yín pé ẹ ṣé kí òfẹ́ tẹ̀lé sí iléeṣẹ́ QH Radio. Ẹ kú ìfẹ́ tẹ̀lé sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bà òkè kò ní pa náà ìfẹ́ àrùn gbogbo wa. Apá abílà àwọn gbàlólé láṣálẹ̀ látàrí pé ilẹ̀ ti ṣú níbí yìí, a ò ní tójú ní dé ojú ikú, ibùsùn àwọn onídìbòjì, a ò ní lálàkàlà, àlákàlà ò ní gbọ́ àdé ní ojú ìrànwọ́ àwọn asọ̀rọ̀dọ̀sán àsọ̀sọ́dúnrún wọn ní mọ̀nà lé wa. Ànírógun káwọlé fẹsẹ̀ jẹlẹ̀, ànírógun gbàmígbàmí ọ̀gànjọ́ kó tó ìgbà tàtújọ́ máa pàdé. Eré o, eré kàbìtì, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.